Kún fún òye.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì, mi ò wòkè.
Ah, níjó wa ni gbogbo ilé àtúnbẹ̀rẹ̀.
Àti ń ṣètò lọ, mi ò wòkè. Aláàjì sọ pé bàtà ìwọlé ẹ̀ẹ́dẹ̀ fìlà wọlé.
Ẹ mọ mọ̀mọ́ padà torí tí
Ẹ wá padà ìpè tí ó máa ṣẹlẹ̀ náà yóò máa ṣẹlẹ̀.
Torí nǹkan tí mo mọ̀ ní ọ̀rọ̀ yìí ni pé mo mọ̀ pé nígbà tí ẹ bá padà retaliate tí mo ń ṣe, ẹ fẹ́ dé ìgan síbí the same day ni o, ẹ fẹ́ dé kan bí ìkọ́ kọjú síbí.
Ẹ wá tètè.
Ìkọ́ kọjú.
Ẹ wá ń dé sí bàtà Aláàjì.
Àmọ́ kó tó dijọ́ náà ń gbèsè fún yín, ayé gbẹ̀gbẹ̀, ẹ kí mi kùnà owó fìlà iṣẹ́ tí wọ́n gbé fún yín.
Ẹjọ́ tọkàn yín wá tí ẹ mú tọkàn mi wá.
Ẹ bọ́ ìta ṣe ni pé sọ wá látọkàn yín.
Tọkàntọkàn mi.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí mi.
Tọkàntọkàn mi àtàwọn àṣàbí pátápátá.
Ẹ jẹ́ ń dé bótìnì mi náà. Ẹ gbọ́ ti jí ní ẹ dà mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń dé dáadáa kí sọ ẹ lè fi kí mi dáadáa.
Aláàjì tẹ máa ń dé fílẹ̀ mi dé dáadáa kẹ́ tó kí mi o.
Mo sáà ń wá bí mo ṣe lè gbéṣẹ́ fún yín, iṣẹ́ kan tí yóò le gan, tí yóò le gan.
Aláàjì.
Ọ̀yà, mo ti dé.
Aláàjì, ẹ kú náwó fìlà.
Èmi nìyẹn.
Ẹ jẹ́ kí tán, ẹ jẹ́ kí tán Aláàjì, ẹ jẹ́ kí tán Aláàjì, ẹ kú náwó fìlà Aláàjì.
Èmi nìyẹn.
Ẹ̀mí ò lọ Aláàjì.
Èmi nìyẹn.
Ẹ wá káàbọ̀ sórí ètò apá kejì.
Èmi nìyẹn. Mo ṣe bí rédíò kan bẹ tí ń jẹ́ FD. Ṣé ẹ mọ rédíò FD tá a mọ gbọ́? Ayé ń lọ à ń tọ́ ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ Aláàjì.
Ní ìwọ ọlọ́mọdé Akúrẹ́ o.
Àmì Ọlọ́run.
Ayé ń lọ à ń tọ́ Rédíò FD tá à ń sọ yìí, gígùn rẹ̀ ojú kínní lọ.
À ń tọ́.
Ó wá ní ó náà spíkà rẹ̀, náà spíkà rẹ̀ wà kékeré báyìí náà ni. Ẹ lè gbọ́n wájú ta, ẹ lè fà lọ́wọ́ tọwọ́ bá ní ròyìn.
Tẹ bá fi kàsẹ́ẹ̀tì sí tí ó play dáadáa, ẹ tún yọ kàsẹ́ẹ̀tì.
Èèyàn gbà.
Ẹ tún gbá dáadáa pé kò clear dáadáa.
Etí máa fẹ́ fàyọ ni pé FD mọ̀lọ́ba rédíò gbà yẹn.
Bẹ́ẹ̀ni, tí kàsẹ́ẹ̀tì wà clear dáadáa, ẹ mú spirit ibi abẹ́ kìíní rọ́bà black, ẹ tún nù.
Yóò wà loud.
Yọ àlá.
Ìmí ìsúwà fẹ́ kẹ̀kọ́ pé Mr. Bazomi.
Ó ti ká kàsẹ́ẹ̀tì jẹ. Wàá gbọ́ tètè pa tètè pọ́ ti ń kájọ́ ti ń kájọ́ mọ̀jọ́ ìjà mọ́ lẹ́nu.
Kẹ́ẹ̀sì tó yọ, ẹ wò ẹ wò yọ.
Torí kẹ́tọ́ lọ ra kásẹ̀tì.
Kíṣẹ́ẹ̀tì ẹ wò kíṣẹ́ẹ̀tì yẹn, ìfún yẹn yà á lọ́mọ báyìí ni pé ìtẹ́ fi lè rí ọ ni pé ẹ kúkú já fúnra ara yín, ẹ wà àwọn àgbẹ̀ sẹ́nu tébù wáìtì.
Bẹ́ẹ̀ni. Aláàjì, ayé lọ àtọ̀tọ̀.
Ṣé ẹ rí tí Ọlọ́run bá lè bá wa dá àwọn ayé tó lọ yẹn padà, káwa máa fi mix ti sìn, ayé ò bá tó dùn díẹ̀ sí.
Padà. Bẹ́ẹ̀ni.
Ìyàwó Babangida sọ̀rọ̀ kan.
Dé.
No, sorry, ìyàwó Abacha.
Ayin.
Wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n wá bí wọ́n ní a gbọ́ pé ọkọ yín, ìyẹn tó jẹ́ Abacha, a gbọ́ pé ọkọ yín Òun ló da ìbò Abíọ́lá rú.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó Sani Abacha wa ni ṣé bẹ́ẹ̀ kọ́kọ́ ń kọ́ ló wà lórí òye ńgbà yẹn, Babangida ló wà. Babangida ló dẹ̀ fẹ̀sùn kan Abacha pa Abacha ló da kínní yẹn rú ni wọ́n fi bí léèrè. Ó wà lọ́kọ̀ òun kọ́. Ó ní tó bá jẹ́ pọ́kọ̀ òun sọ́kọ̀ òun wà lágbára ju Babangida ló ń gbà yẹn ni, torí Babangida ló wà lórí oyè, kì í sọ́kọ̀ tóun. Ìyá yẹn wá sọ̀rọ̀ kan, ibi tí mo fẹ́ lọ nìyẹn. Ìyá yẹn ní ẹ tiẹ̀ ń bí òun léèrè gbogbo ọ̀rọ̀, ẹ̀yin oníròyìn, ẹ̀yin gan mọ́ sábòsí gbà mí. Ẹ ń béèrè gbogbo ọ̀rọ̀, ẹ béèrè gbogbo ọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nípa ètò ààbò tó mẹ́hẹ̀ Nàìjíríà. Máa ń rò pé kí ni ìyá ìfẹ́ fàyọ pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tó tọ́ka sí. Ó lẹ́ńtẹ́ bá rí ẹbí, ṣé insecurity wà nígbà tó kọ wọn Abacha wà láàyè? Ó ní gbogbo, ó ní Nàìjíríà dáa, kò sí nǹkan tí ń jẹ ọ̀bọ̀nà wọn pààyàn 15 kan ní.
Kò sí travel kó nu Nàìjíríà.
Kò sí travel, kì í sí travel, mọ̀ ń lọ gba tẹ́gùn, mọ̀ ń lọ gba abẹ́rẹ́, mọ̀ ń lọ.
Lọ UK rárá.
Ìyá yẹn ní ọ̀rọ̀ insecurity ló yẹ kẹ́ ẹ bí òun. Ìgbà tọkọ tòun wà ń bẹ̀, Nàìjíríà ò rí rádaràdà báyìí. Nàìjíríà ò di pé wọ́n ti géyàn lórí lẹ́kìtì o, wọ́n ti géyàn kan ní gbígbẹ̀ náà. Ó ní security wà intact nígbà yẹn. Màmá níbọn ṣe wà yìí, wọ́n nínú àwọn gòdùn. Lóòótọ́ ọ̀rọ̀ ikú Abíọ́lá àti Sani Abacha, géèmù tó lọ́n gbàǹbì kínní yẹn.
Ọkú tẹ̀léra wọn.
Mi mọ bọ́lọ̀ ṣe kínní yẹn, a tún nídìí ọ̀pọ̀lọpọ̀ ọdún kan bẹ́ẹ̀ yẹn sí Nàìjíríà.
Very soon.
Ẹ rí i pé ikú tí wọ́n yẹn kò ń ṣe pé wọ́n lọ fẹ̀yìn wọn ti àgbà pé bí ọyẹ yìnbọn pa parapapapapapapa, àbí táwọn èèyàn máa sọ pé ẹ lọ pa gbogbo àwọn olórí, Ọlọ́run ló bá wa pa wọ́n. Ìyẹn kankan ẹnì kankan ọ̀dọ́ ẹnì kan. Lóòótọ́ wọ́n ní obìnrin kan ló lọ gba Sani Abacha, ó fún ní ápù jẹ, Ọlọ́run náà lọ pa wọ́n sáyìn bọ́mọ ìbọn lọ́mọ bí gẹ́fẹ́ẹ̀tì gbé kiri náà ni ẹ̀ ń gbà wọ́n ti yìnbọn mọ́ Abíọ́lá dẹ̀ rí wọ́n náà fún tíì ni kódà bí ẹ fún yẹn lámọ́là, ẹni Ọlọ́run bá pa kò ní. Ebi èèyàn kan ló yè nínú bàálù bó ṣe la inú 240 something.
Plane to crash.
Tó yẹ pé ó tún kọjá crash gan.
Ó sì yè.
Èèyàn kan onígbà tó ń jáde tán, òun kọ́kọ́ rò pé àbíbí náà ń pè lálùjá náà.
Àwọn kan tó parọ́ fún wa pé ẹ ó jábọ́ látòkè.
Irọ́, kò jábọ́. Ó ní bí bàálù ṣe dúró tán gbàm.
Ó ní bó ṣe fọ́ta.
Ó lórí ọ̀fẹ́ kan lòún jẹ. Ẹ máa wo ibi tí ọ̀rọ̀ àwọn yẹn burú sí. Ǹjẹ́ ẹ mọ̀ pé seat yẹn làwọn èèyàn máa béèrè káàkiri báyìí? Nígbà tó sọ tó yọ, ẹ rò pé ó kéé orí ọ̀fẹ́ tó jẹ ni pé ó ló ń jókòó sí seat 11A. 11A yẹn, majority àwọn airline, ibẹ̀ ló máa ń jẹ́ exit tẹ̀lé sáré jáde fún emergency. By time tá bá dẹ̀ ti jókòó, àwọn tí ó ń attend sí ẹnu bàálù, wọ́n ti máa sọ fún yẹn pé ẹ̀yin tẹ́ jókòó ní apá exit yìí o, wọ́n á máa ṣàlàyé fún yín pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ló jẹ́ rántí ìgbà mo lọ South Africa jò ní, màmá kan ló jókòó síbi exit yẹn, kò dẹ̀ sí báàlù tẹ́ wọ̀ láyé. Ní táwọn èèyàn kan sọ ni pé ẹjọ́, in case bàbá ń lọ, a lè fẹ́ l'accident. Ah, mọ̀ yẹn bá ní lákòó ọkọ̀ sábà l'accident ni. Ìyẹn ní bá a ṣe máa ń sọ nìyẹn. Ó ní bó ṣe wà lọ́dún karùn-ún tó ti ń tẹ̀lé bàálù èrè pé so bá a ṣe máa ń sọ lójoojúmọ́ nìyẹn pé onígbà mi dé wà, emergency mi lè wà tó jẹ́ pé ó lè jẹ́ pé inú òkun la máa la. Ah, màmá bá làwọn ọlọ́mọ.
Bàbá wọn bọ́ọ̀sì Ìbàdàn gan tá à ń lọ sẹ́kọ̀ọ́.
Àbí
wọ́n fi pépà fún yẹn pé kẹ́kọ̀ọ́ next of kin.
Ṣé ẹ pé kéèyàn wá ní ẹjọ́ tí mo fẹ́ kú lójú ọ̀nà? Irọ́ tá à ń sọ ni pé ayé tá a wà yìí, risk ni.
bẹ́ẹ̀
Ẹ wọ ọmọkùnrin tí ó kú nítorí ìkan lára àwọn tí ń jà fún Mohbad yẹn, kí la orúkọ kìnìún kan, alùkìmbá kìnìún kan, ẹ ti mọ̀ pé bí nickname kan báyìí ni. Ibi tí mo fẹ́ fàyọ ni pé ṣé bórí ibi tó dúró sí títí ń sọ̀rọ̀ báyìí, tó gbé fóònù síwájú, ṣé bíbẹ̀ ló kù sí?
Ibẹ̀ ni kò ti dé.
Fóònù báyìí ló gbé, ọkọ̀ ní pípípípípí, eré ni àwọn ará fi pé.
Wọ́n ti gbàgbé ẹ̀ gan báyìí.
Ẹni pé tí ọ̀bá ikú mo tún ṣe sọ̀rọ̀ kan yìí, làwọn èèyàn sẹ̀ ní ah ah ah, òótọ́ mọ̀ wọ́n ti gbàgbé La fi máa sọ pé má jẹ́ kan pa ẹ́, ìwọ náà dẹ̀ try, má fi kú tí ò yà ọ́, ikú tó yà ọ́ para rẹ̀.
Wọ́n ti gbàgbé ẹ̀.
Ìyẹn náà tó wà ń bẹ̀. Kí mo fẹ́ fàyọ ni pé báwọn òṣìṣẹ́ inú bàálù ṣe wá dé, ṣẹlẹ̀ bá ti jókòó sí bí exit yẹn, méjì ní ìkan lápá bí, ìkan lápá bí, wọ́n wà máa sọ fún pé in case o, tí bàálù ìbá pàdé wàhálà tó ga jẹ̀mí ẹ̀ lójú ọ̀nà o, àwọn lè fẹ́ ní emergency landing o.
So ẹ̀yin tẹ́ ẹ jókòó níbí lẹ máa ràn wá lọ́wọ́ láti bá wa ṣílẹ̀kùn. Wọ́n á máa fi bẹ́ẹ̀ ṣe ṣí kinní yẹn, wọ́n fi hàn yín. Máa yẹn ibẹ̀ ló wá jókòó sí. By time tó gbọ́ igbó láà tí gbogbo ẹ̀ dàrú yẹn, ọlọ́lọ́run ṣe pé òun sá kàn mọ́ òun mọ́ bóun ṣe sí bá ṣe ní kò òun sí kinní yẹn. Ẹ wò nǹkan, ó ní bóun ṣe sí bí emergency yẹn àfi pí. Wọ́n ní sóbẹ́ látòkè ní, ó ní rárá o, ó lóun ṣílẹ̀kùn yẹn, òun dẹ̀ ọ̀rá rìn bọ́ta. So ibi tó ń wà kí iná tó iná ti wà níwájú, iná ti wà lẹ́yìn. Ó lóun kàn rọra síbi òun rántí pé àwọn tó wà tẹ́ǹdì sí àwọn yẹn wọ́n ti sọ pé tí kankan bá ṣẹlẹ̀ yín tẹ́ ẹ jókòó bí tẹ́ ẹ jókòó bí, ó lóun kàn ṣe.
Àwọn tó dẹ̀ sọ wọn gan, wọ́n ti jóná mọ́ plane.
Àwọn tó dẹ̀ sọ fún wọn gan ti jóná. Ó ní bóun ṣe ṣí tí kìíní yẹn ṣí báyìí, ó lóun kàn ní bọ́ta. Ó lóun ti wá jáde tẹ́kùn tó máa rò pé sọ̀rùn kọ́ níbi tó ń wà yìí. Ó lóun bí àgbẹ̀ ṣẹlẹ̀ ayé náà yìí tó ń ṣe wà yìí. Ó ní bíkọ́ ló ẹ̀ mọ̀ ẹ wá dúró tó kẹ́ tójú ẹ̀ rí. Ó lóun rò pé ṣébi tó ń dúró sí ìṣẹ̀lẹ̀ ayé ni àbọ̀ ọ̀run. Ó ní tó ń kọ́ ẹ̀kọ́ tó mọ̀ pé òun ti dọ́sípítù. Ó ló pẹ́ kó tó rántí pélé ayé lòun ṣe wà. Ṣé ẹni tó bá rántí speed tó ṣẹlẹ̀ tòró nìkan ló lè ròyìn ogun Tí ẹ̀gbẹ́ tó bá lọ sójú ogun tó ti kú lógun kò ní délé wá ròyìn, but òun nìkan ló lè ròyìn bí bàálù yẹn ṣe lọ.
Ó lè ròyìn tó ṣẹlẹ̀. Tó ṣe bẹ̀rẹ̀ tó ṣe
Òun ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò ju 7 seconds lọ tó gbéra, kò tí wọ́n 1 minute.
Ọlọ́run kábíyèsí.
Ó ní bàálù yẹn ọ̀gá ìgbìngbà tó di láàrin kan, àwọn rí pé bàálù yẹn ló kàn control rẹ̀ nígbà tẹ̀ ń jí mọ́tò bá knock, ó gbéra tán bẹ́ẹ̀ iṣẹ́ ni kó máa lọ.
Wọ́n á padà bọ̀ ní.
Ó kàn di pé ọ wá dúró láàrin, ó kàn lọ ayò, ó kàn lọ ó kàn lọ forí sọ bí tó fèsì náà ni.
Ilé tó fi lọ forí sọ ká ní kò síbẹ̀ bí ó ṣe mọ lọ náà ni.
Yóò mọ àwọn àmọ́ bíi tí Torí tí yóò bá pàdé ilé yẹn bí yóò ṣe máa lọ títí tí yóò fi débi tí yóò ti forí sọ nǹkan náà nìyẹn.
tí a lọ forí sọ.
Àmẹ́kọ̀ọ́ tó wà nù kínní yẹn, àwọn èèyàn ò gbàgbé. Ẹ̀kọ́ tó wà ńbẹ̀ náà ni pé àìgbélé ẹni ká fọrùn rọ, kódà a máa gbélé ẹni kú. Nígbà tí yẹn jókòó ẹnu kọjá pé ẹni tó wà nulẹ̀ ti rò pé láyé ọlọ́mọdé wọn bàálù tó wá jókòó nulẹ̀, bàálù tó sá fún ọ wá wá bá wọn nulẹ̀ abẹ́rẹ́ nìkan.
Àti ń gbélé ẹni fọ̀rọ̀ rọ náà nù.
Fi kúrọ́.
Torí tí máa wá lẹ́yìn wá tẹ́ tán èsì fún mi tí mo sùn lórí bẹ́ẹ̀rẹ̀ tó dáa, mo lè sùn lọ́rùn, mo fọ̀rọ̀ rọ náà nù.
Ah, kékeré mọ̀ tiẹ̀ ní bẹ́ẹ̀ fọlọ́ bùpá ọ̀run yẹ àti ń gbélé ẹni kú. Ẹ̀yin náà ẹ wò kéèyàn jókòó sínú ilé pé ẹ wò ìní wọ bàálù mọ́ jáde, ẹ̀yin gbà bàálù bá bá ọ̀nù lé ńkọ́.
Tàbí ìsìnkú bàálù rí o.
Ẹ̀yin sì ní gùn o. Wàá ọmọ tó ṣẹlẹ̀, bàálù tí wọ́n fẹ́ lọ bá yẹn, òun fẹ́ wá bá wọn lé. Ọlọ́run ó ń dára, àrà tó dẹ̀ ń dá kọ́mọ́ fi wá dára tí ò dáa.
Àmì Ọlọ́run.
Ṣùgbọ́n tá a fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé ibi tọ́lọ́run bá kó pásíkò ní kálukú máa tán sí, ibẹ̀ náà ni ó ti tán.
Àmì kọ́lọ́mọdé ò tán ni.
Kò sí onítọ̀hún yóò rìn ẹ̀ẹ́gbọ́n tán ní orí tí ó jẹ ìkó tó bá wà nù mọ́tò tí a tán AC fún Bó ṣe kó bá ń jà tàbí kó fa wíńdò kan náà rí kó sì fọ́ létí tán, yóò sì gbórí wọlé padà.
Yóò sọ̀kalẹ̀. Yóò sì tẹ́ lọ́rùn.
Wọ́n máa bí pé sà kí lẹ gbóríta fún à mọ̀kàn ní gbàtẹ́ ibi mọ́tò yìí ní AC à ìmọ̀ pé o tún ooru mú mi nì sọ́dà ti fọ́ ilé tí ọ níbẹ̀ ẹ ntọ́nà fẹ́ kẹ́ ẹ jẹ náà nìyẹn. Ẹ mọ̀jà ní kẹ́ ẹ gbórí jáde wọn tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ kí àwọn ará ẹ wò, ẹ kí Èkìtì lọ́tọ̀ ni o. Ọmọ ìjọ mímọ́ ni wọ́n. Ìjọ mímọ́ tí mò ń sọ kò ń ṣe ti ìṣẹ̀lẹ̀ o.
Ṣé Èkìtì?
Bẹ́ẹ̀ ni.
Èmi lọkọ wọn.
Mo rí tẹ tẹ ẹjọ́ pọ̀ lẹ́ẹ̀kan yẹ kẹjá pẹ́ jọ́.
Nàìjíríà lè Ẹ wá lọ́dọ̀ ọjà.
Ẹ jọ́ ṣe rí Èkìtì.
Àwa là ń ṣèjọba lọ́wọ́.
Tí a bá fojú kàn yé Èkìtì lórí ètò.
Àwa là ń ṣèjọba lọ́wọ́.
Kì í tẹ́ mi.
Ká ní sùúrù fún wa.
Kì í tẹ́ mi lọ́rùn tí Èkìtì ò bá sí lórí ètò, kì í tẹ́ mi lọ́rùn.
Ká lọ fọkàn balẹ̀, ká ní sùúrù fún wa.
Ìyá Èkìtì á ní ayé bàbá jọ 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 ẹ ọlọ́ọ̀bá ṣe yí bíi ti Jábẹ́sì tí ẹ sọ pé ìtàn Aláàjì sẹ́rí ìmọ̀ tí mo ṣe fáyé bọ̀bọ̀ o. Ayé bọ̀bọ̀ ni wọ́n lógo Wọ́n fẹ́ kẹ́ kí Èkìtì special torí gẹ́gẹ́ lọ́yẹ̀ ká mọ̀ pé ní jẹ́gbọ̀n ṣe dání kan fà.
Kí bàbá fọkàn balẹ̀.
Ah, Ìyá Èkìtì.
Ẹ jẹ́ kọ́kọ́ kí Èkìtì pé Ìyá Èkìtì, mo kí yín o torí pé èmi lọkọ yín. Èmi lọkọ gbogbo àwọn ọmọ Yorùbá ní ṣe èmi lọkọ wọn.
Ìyá Èkìtì náà bẹ́ẹ̀ ni àwọn wọn nìyẹn o. Ẹ kí àwọn ẹ̀ka
A kí gbogbo ilé o, a kí wa pé a tún ti dé sórí ètò yìí, apá kejì ètò wa current affairs.
Akíwa nílé lóko lẹ́yìn òde níbi kí a ti ń gbọ́ wa o. Akẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother wa, gbogbo olólùfẹ́ wa pátápátá. Akíwa pé àkó àsìkò yìí, a tún ti dé lẹ́nu, ẹ káàbọ̀.
Tó ẹ̀yin ará ilé, bí ó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ lẹ́nu ayé gbẹ̀ngbẹ̀ yẹn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé fìlà tèmi ló sì ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ẹ mọ̀jọ ẹ̀rí báyìí bàbá ṣe ń mirí pé tí n bá kó fìlà jáde, tí n bá kó fìlà jáde.
Alájú, mo lè rú báàgì fìlà wa o.
Iná mo ń sọ Ẹ tiẹ̀ ní tó kalẹ̀, ẹ tó débi pé ọ̀tọ̀ ni tí ó wà lórí báyìí.
Ìwà tó kalẹ̀.
Ẹ nàró kan tẹ́ pé bó ṣe dúró rè ìkan máa wà tẹ́ pé apá mi lò wọ́n wá bí pé kí lẹ̀ ń ṣe gan. Ẹ níbẹ̀ di lólí màmá ni pé ẹ wá ń wo kí ni nǹkan tí Aláàjì ò ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Fìlà yìí.
Mo fẹ́ jẹ́ ká mọ̀ pé mo ní fìlà. Àwọn fìlà tó fi kí mi láti jẹ́ pé ẹkú náà fìlà mo wá yàn àpò gbẹ jáde.
Ẹ tó àdínlò. Tó ẹ̀yin ará ilé, ẹjẹ́ àpolówó ọjà. Nígbà bá dé káwa kí ẹ̀yìn yẹn wa. Àwa ò ní yé kí yín o, gbogbo ẹ̀yin tiwa, torí pé ẹ̀yin náà láṣọ iyì tá a fi ń bora. Ọlọ́run ò sì ní gbà yín lọ́wọ́ wa, kò ní gbà wá náà lọ́wọ́ yín sí. Gbogbo wa àjọ pẹ́pẹ́pẹ́ fúnra wa lágbára Ọlọ́run. Ẹ jáde lè ṣe OEA, à ń bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a máa ń sọ fún yín pé tá a bá sọ pé lóòótọ́ Ọlọ́run lọ̀gá o, ṣùgbọ́n tó bá jẹ́ nípa àwọn tí oògùn ìbílẹ̀ yẹn, iléeṣẹ́ OEA wọn kì í ṣàwàdà, ọ̀gá ni wọ́n, ọ̀gá ni wọ́n, torí àwọn product wọn máa ń ṣiṣẹ́ gan, ó máa ń ṣiṣẹ́ gan. Now, àwọn nọ́mbà tẹ́ ti gbọ́ yẹn, bá a ṣe máa ń tẹnu mọ́ pé nọ́mbà iléeṣẹ́ wọn náà ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa ń béèrè pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan òun làwọn fẹ́ béèrè. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ gbowó lọ́wọ́ TJ, kójó oúnjẹ tó kù lọ TJ, ó yẹ kẹ́ ẹ gbà. Àmọ́ ẹ jẹ́ ń pe nọ́mbà OEA, ẹ má fa èso owó aṣọ, owó yẹn ò lè tó ra aṣọ, ó ní reason.
Mo fẹ́ jókòó gbọ́ dáadáa ni.
Ok, ẹ jẹ́ ń pe nọ́mbà iléeṣẹ́ OEA. Ẹ̀yin èèyàn, nọ́mbà OEA rèé, ẹ kọ́ lẹ̀ kẹ́ ẹ tètè pè wọ́n. Gbogbo tó bá jẹ máa ìsàn tó wà nínú ara yín, ẹ kàn pé wọ́n kẹ́ ẹ ṣàlàyé fún wọn. +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Èyí tí mo ṣe ní kẹ́ ẹ gbowó lọ TJ ṣe ti rí, ẹ̀yin náà rí, ẹ jẹ́ tó fi kàn hàn yín, ìkan tó rí ṣe ti rí, mo tó fẹ́ fi kàn hàn yín sí ẹ tó wọlé. Èyí tí màá fẹ́ fàyọ ni pé tí ẹ bá kọ́ TJ ní nǹkan, TJ máa tètè mọ̀.
Sówó yín lẹ́ni gbà.
Owó rẹ̀ ni.
Mo ti ká palẹ̀.
Lóòótọ́.
Mo ti ká palẹ̀.
Ebó kìlọ̀ ẹ̀ka pọ̀ wà.
Mo ti kálẹ̀ padà. Gbogbo wa látọ̀dọ̀ olólì màmá ni.
Irọ́, nígbà pé lọ́dún àwọn ẹni nígbà pé àwọn ẹni kẹ́ ẹ máa kọ́ra yín nìkan.
Gbogbo pé owó wa látọ̀dọ̀ kálẹ̀ àtọ̀dọ̀ yín tó kápá òkè.
Nípa ẹ ti kálẹ̀.
Ti kálẹ̀.
Lóòótọ́.
Bẹ́ẹ̀. Wọ́n jẹ́ mi lówó.
Àwọn ìjẹ́ ń lówó.
Ẹ jẹ́ mi lówó.
Owó kí tó àwa rẹ̀
Ẹ lè fún mi gbà tó bá wù yín. Èmi ní o sì yà fọ́tò gbà tó bá wù mí.
Ìmùlẹ̀ àwa tó àgbà lọ yìí, ìmùlẹ̀ tó gbà lọ yìí, torí Ọlọ́run tó akí àwọn ìyá wa pé wọ́n káàbọ̀ sórí ètò.
Àtàwọn bàbá wa.
Àti àwọn bàbá òjì ẹ̀gbọ́n ìyá wa mọ́ pọ̀ jẹ́ bàbá wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bàbá náà àṣà kìí náà ni àná tó ní Father's Day àbá nàbí jẹta.
Àná Father's Day o.
Akẹ́yìn bàbá, àwọn ìyá kan mọ́ pọ̀ jù yín lọ náà ni.
Akí fún akí àbàbà fún Father's Day.
Akẹ́yìn bàbá pé kíní ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yin bàbá. Tó akí àwọn ìyá wa pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó senior prophetess Mama J, akí pé káàbọ̀ sí orí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹlẹ́gbọ́n àgbà.
Akí wọn.
Ayé kò tọ́, Mr. Ayé, sorry, Mr.
Mr. Ayékòótọ́.
Ayékòótọ́.
Akí wọn.
Bá a ṣe kí senior prophetess Mama J tán, ẹlẹ́gbọ́n àgbà náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Akí ẹlẹ́gbọ́n àgbà Mr. Ayékòótọ́ pé káàbọ̀ sí orí ètò yìí.
Orí ètò.
A dẹ̀ kí great grandma pé mọ̀mọ́ wọn káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
Akí great grandma pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ káàbọ̀. Ẹ Mọ́rẹ̀mí Àjàsòrò, ojúlówó ọmọ orílẹ̀-èdè Yorùbá.
Bẹ́ẹ̀ni. Èmi lọ́kọ wọn.
Olóṣèlú lẹ́yìn orílẹ̀-èdè, ojúlówó ọmọ orílẹ̀-èdè Yorùbá ni.
Ẹ olóṣèlú, àwa olóṣèlú wa lọ́kọ wọn.
ní Èkìtì. Mọ̀mọ́ ní ẹ má bọ̀ sọ yẹn mọ́.
Àwa la máa gbé agbára lẹ́kọ̀ọ́ ya o àti fẹ́ fún ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n bàbá gbàgbára lẹ̀.
Yorùbá bí ẹ tẹ̀ tí ń sọ ATM ATM fọ́ nílé tí èmi pé.
Ọwọ́ alágbára wà.
Akí grandma Busari náà káàbọ̀ láti Canada pé wọ́n káàbọ̀.
Akí wọn.
Adèkí Alájà Fatima Raji láti Atlanta, Georgia pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Akí wọn.
Ambassador Mọ́jì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn, akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò. Adèkí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa ní Republic of Ireland.
Akí wọn káàbọ̀.
Bákan náà lákì Mrs Ọlábímpé, adèkí Mrs Abraham Ìlọ Sànùwà pé wọ́n káàbọ̀.
Akí wọn káàbọ̀.
Akí Mrs Monica Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Adèkí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú àti Mrs Sofiat pẹ̀lú Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Akí wọn, akí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Grandma Margaret Agboola, Mrs Margaret Agboola, bọ̀ tìbí tó máa ń pè wọ́n grandma gbà mí. Akí Mrs Margaret Agboola, Grandma wa láti United Kingdom.
Agboola káàbọ̀. Akí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò ìbákan náà. Mr Moses D1 láti France, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn káàbọ̀.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, akí wọn lẹ́ẹ̀kan sí pé wọ́n káàbọ̀.
Akí wọn.
Bákan náà ni akí Alájà Dáúdù, ìyá àdínní wa pẹ̀lú Mrs Ọmọwá láti United Kingdom.
Akí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Àwa kí ọmọ jagun káàbọ̀ láti Libya, ọmọ jagun.
Akí wọn káàbọ̀.
Akíyìn o pé ẹ káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní, akíyìn pé káàbọ̀ sí orí ètò sà. Adèkí Alhaji Tajudeen kejì láti Verona ní orílẹ̀-èdè Italy.
Akí wọn káàbọ̀.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akíyìn, akíyìn, akíyìn Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, ẹ káàbọ̀ sí orí ètò sà.
Ẹ káàbọ̀.
Ta tún ni kí a tó, ta ló tún wà ń bẹ̀ o? Ẹ ta ló sọ̀rọ̀? Ẹnìkan sọ̀rọ̀ sí.
Àwa.
Alájà Bùnmi náà ti wọlé, Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ náà ti wọlé sí orí ètò, akínpé ẹ káàbọ̀ sórí ètò. Grandma àfin.
Akí wọn o.
Akí grandma àfin pé mọ̀mọ́ káàbọ̀ sí orí ètò.
Ètò.
Akí grandma àfin pé wọ́n káàbọ̀. Ẹ lágbára Ọlọ́run, ojú òní tí.
Àmín, àmín Ọlọ́run.
Bákan náà, káwọn gbàgbé mọ́mì wa, ìyá ní Canaanland, mọ́mì wa Mrs Florence Oyèbánjọ láti Nàìjíríà.
Akí wọn.
Àwọn la sọ pé ojúlówó ọmọ ìjọ Canaanland ní Winners Chapel ni wọ́n. Akí Mrs Florence Oyèbánjọ pé wọ́n káàbọ̀ sórí ètò, àti Yétúndé láti Badagry.
Akí wọn. Akí wọn káàbọ̀.
Bá a ṣe ń fẹ́ round up náà táwọ̀ sí wa lábalábẹ̀ yẹn pé ká tó sún síwájú, wọn ní àná kí a náà kí a káàbọ̀.
Ká kíyàn. Àti kíákíá.
Tó ẹ̀yin tí ó bá wá jẹ́ pé bóyá àbá tí kì í ó mì pé ẹ̀ tí ì wọlé sórí ètò nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tí ì wọlé sórí ètò nìyẹn o. Tí ẹ bá ti wọlé, á láǹfààní láti kí yín o. Bákan náà, a wá padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
A padà sí ọ̀dọ̀ Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Ó kọ́ wo la ní pé Ọ̀túnba fún wọn náà?
Ginger.
Ginger Lọ́lí Mama. Adẹ̀jẹ̀ kẹ́ ẹ̀ mọ̀ pé ginger tí wọ́n ń sọ kò ń ṣe ginger ìkejì gálíìkì. Ìyẹn ni pé wọ́n ń try láti sọ pé Lọ́lí Mama máa ń ginger spirit.
Spirit everybody.
Everybody, especially spirit wa nínú studio yìí.
Bẹ́ẹ̀ni.
Pé wọ́n máa ń ginger ẹ̀ gẹ́gẹ́ bí gbogbo àwọn ìyá tó kù náà ṣe ń ṣe dáadáa. So èwo lè jẹ́ wàá jùlọ sí yìí? Ẹgbẹ́ ẹnu kúrò bẹ́ẹ̀ náà, èwo lélẹ̀? Okay. Now, ní ṣókí, akí màmá olóyè rẹpẹtẹ wípé wọn kò múra sílé ọjọ́ bí gẹ́gẹ́ bá a ṣe ń kí wọn, àdé kí wọn pé wọn kó ìfẹ́, wọn kó àdúró tí wà ní gbogbo ìgbà. Jíńjà Lọ́lí màmá, ìyá rere, ìyá rere yẹn ni grandma fi fún wọn àti gbogbo nǹkan míì táwọn èèyàn tó fi kún tó pọ̀ ńlẹ̀. Màmá olóyè rẹpẹtẹ, akílọ́lì màmá pé wọ́n káàbọ̀ mọ́.
Akí wọn.
Tó ẹ̀yin aráalé, ǹjẹ́ wọ́n níbi tí à ń lọ òjìnà?
Ìta fẹ́ yà lọ́pọ̀.
Ibi tá a fẹ́ yà òun ló pọ̀. Bákan náà, a kí mọ́mí wa, a kí mọ́mí wa. Ẹlòmíà máa rò pé orúkọ yìí tuntun, bọ̀ orúkọ yẹn ò tuntun, wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́. Miss Alhaja Agbábíàká, nígbà tí struggle yẹn ń gbóná gan, tí struggle yẹn ń gbóná gan.
Bẹ́ẹ̀ni.
A kí Alhaja Agbábíàká pé wọ́n káàbọ̀ sí orí ètò bá ṣe wọlé sórí ètò báyìí. Tó ẹnìkan ló gbé ọ̀rọ̀ yẹn wá, ìyẹn ló jẹ́ sọ fún ilé kan nígbà tá a kọ́kọ́ fẹ́ yà sínú ẹ̀ lábala àkọ́kọ́. Mr. Seun látàgègè, Agége lọ̀gá wà, jagun fúnra rẹ̀.
Agége ni.
A kì í pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹni yẹn sọ̀rọ̀, wọ́n ní kinní kan bẹ tí a ṣàkíyèsí. Ìgbà tá a fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan ni mo ṣe sọ fún yín pé ẹ mọ́ ti jẹ́ àlọ́ jìnnà ń bẹ̀ ìpè, torí a sì ń padà bọ̀ ní abala kejì lórí ẹ̀. Òun náà lọ́rọ̀ Mohbad àtọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Ìgbà tẹ́ni yẹn sọ̀rọ̀, wọ́n ní ṣé a lérò wípé kíkọrin tí Mohbad lọ kọrin níbi EndSARS tí ó wáyé ní 2020 kọ́ni 2020, wọ́n ní ṣé a lérò pé kínní yẹn lè ṣokùnfà tí wọ́n á rò pé ẹ Ọlọ́run mú ṣe bó náà ló darapọ̀ máwọn tó fẹ́ da ìpínlẹ̀ Èkó rú? Wọ́n ní ṣáà rò pé bóyá kínní yẹn ń bẹ lára nǹkan tó fà á. In fact, èmi ò tètè mọ̀ pé Mohbad play.
Ó kọrin bẹ́ẹ̀.
Ṣé pé ẹ̀ mọ̀ pé kọrin?
Bẹ́ẹ̀.
Mi ì tètè mọ̀ pé bóyá ó kọrin bẹ́ẹ̀, tí ò bá jẹ́ bí wọ́n ṣe rán mi létí.
Mohbad kọrin, Eedris Abdulkareem kọrin.
Ok, so Mohbad kọrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó túmọ̀ sí pé láàrin àwọn tó jẹ́ celebrity yẹn, àwọn tó wà ní zone Lẹ́kì yẹn, Mohbad nìkan ló jáde wá kọrin bẹ́ẹ̀.
Ló jáde wá kọrin. Naira Marley ò jáde kọrin.
Naira Marley ò jáde kọrin, Zino ò jáde kọrin.
Wọ́n padà accuse Naira Marley, wá sọ wípé wọ́n ní kó mọ̀ jáde.
Ok, àwọn yẹn padà accuse Naira Marley gbà yẹn.
Àwa mú bí ìjọba ló ń wọ́n ẹ o, mò ń ní kó mọ̀ jáde.
Ok, so ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé bàbá yẹn wá ṣàlàyé pé ṣé mi ò ṣàkíyèsí pé n tó fà tá a fi rí justice, ṣé kìí ṣe pé bóyá ọ̀rọ̀ EndSARS tí Mohbad ti jáde kọrin, pé ṣé pé ó dàbí pé ìjọba ìpínlẹ̀ Èkó ń wò bíi pé òun náà darapọ̀ mọ́ àwọn tó ń da ìpínlẹ̀ Èkó rú. Wọ́n lọ́kàn sọ gẹ́gẹ́ bí idea ni o, àwọn ò sọ pé n tó fà á nìyẹn. Wọ́n ní bọ̀ lójú tàwọn, àwọn ń wò bẹ́ẹ̀. Wọ́n lábì kí ni mo rí sí ibẹ̀. Mo ti á ṣàlàyé fún ọ pé ṣé wọ́n mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá a bá gbé wá, èmi mo kéré nù numbers Àwọn èèyàn tó máa fi ojú òye wò ó. Mo nírú tẹ́ ẹ sọ yìí kò wúlò fẹ́mi nìkan, àfi ká gbé wá sọ́dọ̀ ara lè ẹ jẹ́ àfojú inú wo ọ̀rọ̀ yìí. Ṣé a lè sọ pé bóyá ó rí bí àbójọ bẹ́ẹ̀ lóòótọ́?
Ní alákọ̀ọ́kọ́, ohun tẹ́ gbé wá, Aláàjì, torí ọ̀tọ̀ ní ká sọ pé a lè sọ pé ó rí bẹ́ẹ̀, a lè ní kò rí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní ká tún sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Tá a bá sọ pé a lè sọ pé ó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ pé à ń doubt ni pé a lè lórí bẹ́ẹ̀ o, àbí a lè mọ́ ní kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá tún wá lo Yorùbá pé Aláàjì tẹ́ sọ yìí ó rí bẹ́ẹ̀ o tàbí kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, Aláàjì, ẹja sọ pé ó rí bẹ́ẹ̀.
Nínú ìwòye tí yín náà bẹ́ẹ̀ ṣe wò.
Torí tẹ́ bá wo nínú ètò alákọ̀ọ́kọ́ tá a ṣe, nínú ọ̀rọ̀ kan tí mo sọ wípé bí wọ́n ṣe ń dárúkọ àwọn tí ààrẹ orílẹ̀-èdè fún ní ọ̀nà
Bẹ́ẹ̀ ni.
nínú àwọn tó ti kú ni wọ́n ti dárúkọ Bọ́lá Ìgè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dárúkọ bẹ́ẹ̀ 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 lọ, Alájà Kudirat Abíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí bàbá Bọ́lá Ìgè wá ẹ̀ Wọlé Ṣóyínká wá jáde nísìnyí pé ọ̀nà tán ọ̀nà àwọn Bọ́lá Ìgè pé kò tẹ́ òun lọ́rùn o, pé kí ló dé tí ààrẹ orílẹ̀-èdè nígbà tí ìbọn náà fi ṣekú pa olóyè Bọ́lá Ìgè, ó yẹ kí wọ́n gbégbèsè lórí ọ̀rọ̀ yẹn, kí wọ́n gbé ọ̀rọ̀ yẹn jáde àti Délé Gíwá. Àwọn tó wá ń deliberate lórí ẹ̀ lórí national TV tí mò ń wò, wọ́n á dárúkọ àwọn bàbá bàbá tó ti pa nínú struggle Nàìjíríà tó ti kú. Mo wá wò bóyá màá rẹ tí ó tiẹ̀ jáde tí ó dárúkọ àwọn ọmọ tó kú nínú EndSARS. Mo sọ níbẹ̀rẹ̀ first program pé kò sẹ́ni tó dárúkọ wọn. Ǹjẹ́ kí ni ìtàn fi dárúkọ wọn?
Ẹni kí ni ẹ ń wò pé ṣé òye kan fokọ tiwọn náà sí?
Orúkọ tiwọn náà sí. Ìyẹn ni pé àwọn ìjọba fojú wò pé àwọn tó ń jà fún EndSARS yẹn, wọ́n rí nírí pé wọ́n ń tú àṣírí àwọn jáde, àwọn ìjọba jáde ni sí gbogbo àgbáláyé.
Wọ́n fẹ́ dàbí pé ojú ọ̀tá ni ìjọba fi ń wò wọ́n.
So ó fi wò wọ́n pé tó bá gbà làwọn náà fún.
Ibẹ̀ náà ẹyọ ọmọ tó fẹ́ tú wa láṣìírí ni àwa náà dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ẹyọ ọmọ tó fẹ́ tú aláṣìírí ni. Bẹ́ẹ̀ ni. Torí nígbà tí wọ́n bí gómìnà gbà yẹn, wọ́n ní pé ṣé yẹn ṣe ń kú ni.
In fact, ọjọ́ yẹn tó dùn mí ni pé mo ní à ṣé bàbá yìí mú nǹkan kò yẹ ká sọ báyìí sí public.
Ìgbà tí gómìnà bá sọ pé ṣé yẹn ṣe ń kú ni, a ti rí pé
Nígbà téèyàn ẹ ti pé hatred kan bẹ ní onítọ̀hún.
Torí àwọn ọmọ ọlọ́mọ tó wà ní títì tó wọ́n ń ṣe demonstration tẹ́lẹ̀ lọ kó bọ́ jáde, táwọn sójà dẹ̀ ń pa wọn.
Ah, alẹ́ lálẹ́ ọjọ́ yẹn.
Táwọn sójà ń pa wọn, Aláàjì.
October October 10 2020.
So ó mi pé wọ́n ti rí wọn ní ìrí pé àwọn lọ̀tá lù. Báwọn ìjọba ṣe rí wọn nìyẹn pé àwọn ni ọ̀tá lù. So ẹni tó bá bá a lọ, kó bá a lọ. Ẹ rí i pé ìjọba àpapọ̀ gan àtijọba ìpínlẹ̀ Èkó, wọ́n declare ìjọ tó kún ẹ̀ fún pé remembrance lẹ́kọ̀ọ́. Wọ́n declare pé kán fi remember àwọn tó kú ní EndSARS o.
Bí láti fi rántí àwọn ọmọ yìí.
Àwọn ọ̀dọ́ ni wọ́n fẹnu declare pé àwọn báyìí bẹ́ẹ̀ ni.
Tó bá ti dọjọ́ yẹn o, a fẹ́ lọ síbẹ̀.
Ìjọba ò sọ̀rọ̀ pẹ́ o, látàrí pé ìjọba ò support tó ṣẹlẹ̀ ńgbà yẹn.
Kí náà dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀? Ṣé bí gbogbo rándanrandan táwọn SARS máa ń ṣe ṣe pé bí ẹrẹ́ ti ń ta àgbálùmọ̀ báyìí, wọ́n lè láwọn ò fìbọn fọ́ lẹ́sẹ̀.
Táwọn SARS ń ṣe kò sígbà Alhaji, kò ní Kò sígbà tó tún ní padà ṣẹlẹ̀ lórí àwọn tọlọ́pàá yìí náà. Yóò padà ṣẹlẹ̀ torí ọlọ́pàá ò jẹ́ káwọn èèyàn nísinmi. Tàbá wọ̀sẹ̀ tó kọjá ní Edo State, ní Benin, àwọn ọmọ Edo State wọ́n ń lé ọlọ́pàá kúrò nínú ìlú ni. Wọ́n ní ọlọ́pàá ò jẹ́ káwọn sinmi.
Bọ̀. Kò yé mi, ta ní lera wọn?
Àwọn ọmọ ìlú.
Wọ́n lé ọlọ́pàá.
Àwọn youth, wọ́n ń lé ọlọ́pàá wípé ọlọ́pàá ò jẹ́ káwọn sinmi nínú ìlú àwọn mọ́.
Ok, ó túmọ̀ sí pé tí ọlọ́pàá ò bá wá ṣọ́ra, ìgbà wo ni wọ́n tún ní gbéjà kò wọ́n lójú?
Ṣọ́ra, Wọn ní gbéjà, wọn ní tún ṣe protest nípa ti ọlọ́pàá. So tá bá wo àwọn scenario àtàwọn ẹsẹ̀ tí wọ́n gbé lórí pé àwọn tí wọ́n kú nínú EndSARS, ìjọba ò sọ̀rọ̀ nípa wọn, wọ́n sọ̀rọ̀ nípa remembrance wọn, kíkà tí remember ọjọ́ tó pa wọ́n títí di àkókò yìí, pé kíjọba ti ẹ̀họ́ náà wọn, ìjọba ọ̀họ́ náà wọn.
Ó sì tún tọ́ ẹ̀kan ọ̀nà.
So Tá a bá rí irú gbogbo nǹkan báyìí, ìjà wa rò bóyá pé irú ọmọ tó kọrin bẹ̀, Mohbad.
ó tún tọ́ ẹ̀kan rántí. Mohbad.
Ìjọba wa fẹ́ jókòó wípé
Pé wọ́n lè má fẹ́ pt ẹ̀ pé ọmọ ogun ẹ̀ lẹ́ ń sọ.
Wọ́n ṣe justice.
Ṣé kò ṣe bọ́ọ̀ì tó dúró lórí stage pẹ̀lú àwọn Eedris Abdulkareem tọ́jọ́ kọrin níbi kìíní?
Báwọn gómìnà kò mọ̀ àwọn
Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn sọ fún wọn pé àbọ̀ yẹn náà takò wá.
Bọ́ọ̀ yẹn ni òun náà wà lára àwọn tó ó takò ìjọba yìí.
Meanwhile-
Torí gbogbo tá ń ṣe lẹ́kọ̀ọ́ gbà yẹn, Wọ́n fi ń takò ìjọba tó wà bẹ́ẹ̀ ni o. Tíjọba tó wà bẹ́ẹ̀ ká ní wọn lówó gbọ́ ọ̀nà ẹsẹ̀ tán lónìí, kò ní wọlé second term, Alájì.
Ah, kíní yẹn yíwọ́ o.
Ó yí wà, Alájì.
Kò gbọ́dọ̀ jẹ́ pé ọjọ́ tí wọ́n dìbò president.
President náà dìbò governor.
Abẹ́rẹ́ ẹ̀yìn Peter Obi na Tinubu lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́kọ̀ọ́ Tinubu.
Lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Kó wá jẹ́ pọ́jọ́ iná dìbò governor.
Nǹkan tá à ń sọ náà ni ẹ pé EndSARS yẹn, ó jẹ́ káwọn ọ̀dọ́ ká má dìbò fún ìbò ààrẹ lẹ́kọ̀ọ́. So kí wọ́n ti rí kíní ẹ pé àwọn ọ̀dọ́ tí wọ́n jáde fún EndSARS, wọ́n ti rí wọn bí ọ̀tá aráàlú nígbà yẹn. Nítorí àbílẹ̀ máwọn tó kú lẹ́nu bánjọ́ yẹn, wọ́n á declare Remembrance Day fún wọn. Tọ́lá yẹn pé Mohbad wà lára àwọn artist tó wá kọrin. Alhaji ẹ̀mọ́jà gbàgbà àtùgbà tí Idris náà kọrin bẹ́ẹ̀, ṣòwò náà ṣe lẹ́kọ̀ọ́.
Ṣé ẹ jẹ́ ọ̀rọ̀ Eedris Abdulkareem, ọ̀rọ̀ tiẹ̀ dàbí ọ̀rọ̀ Sowore ni.
Ṣòwò náà ṣe lẹ́kọ̀ọ́ tó kó wá kọrin.
Òun ó ti pẹ́ tóun ti ń bá wọn fa wèrè jẹ.
Bẹ́ẹ̀ni. Ìgbà tí Eedris Abdulkareem ní kidney problem, ìjọba kankan, ìjọba ò dìde sí.
Wọ́n á rò pé wọ́n lẹ́nu ẹ gbọ́rọ̀.
Ìyàwó nìkan ló dìde.
A ṣe rí àwọn obìnrin wa o.
Àtàwọn èèyàn, ìjọba ò dìde.
Àwọn obìnrin kan wà o, kóbìnrin jáde kó dẹ̀ fún ọkùnrin kidney pé ẹ yọ tòun.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì jẹ́ ìlérò pé bàbá sálé wa lóòótọ́, ọ̀dọ́ náà láti wá ibẹ̀ lápadà sí.
Ṣùgbọ́n bí tá a dé Àwọn ìyá.
Kúkú máa lọ. So ń bọ̀ Ọlọ́run later after be 40 something years.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹ̀wọ̀ dúró tí ìjọba ò dìde lórí ọ̀rọ̀ Eedris Abdulkareem torí pé òun náà wà lára àwọn tó kọrin. Káni Naira Marley náà jáde níjọ́ yẹn tó kọrin, wọ́n mọ̀ wá problem sí lẹ́sẹ̀ ni.
Bẹ̀tẹ̀ àwọn ìjọba máa rí
Alájà mẹ́ta gbàgbé pé àwọn olórin nìkan kọ́ o, àwọn tó ń ṣe skit náà wà ń bẹ̀ o. Ẹ má gbàgbé kí macaroni náà wà ń bẹ̀ o. Wọ́n padà gbé òun náà sẹ́yìn pick up o.
Wọ́n sì láìkún gan nípìnlẹ̀ Èkó yẹn presently.
Wọ́n dẹ̀ like nípínlẹ̀ Èkó.
Àfikún Ọlọ́run kọ́ pé comedy ẹ̀ lọ́ra fèsì.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé òun náà gbà yẹn tó ti gbé sẹ́yìn pick up tó lọ tì wọ́n mọ́lé.
Tí ẹ gba aṣọ lọ́rùn ẹ̀.
Wọ́n gbaṣọ lọ́rùn ẹ̀, wọ́n gbé gbogbo wọn gbà yẹn. Àti máa rí sí yẹn pé wọ́n ti rí wọn bí ọ̀tá àlù, pé wọ́n fẹ́ jẹ́ kí bo governor next ìbò tó ń bọ̀ kó ba ìbò governor jẹ́ ni.
Ṣáà lè sọ pé lóòótọ́ ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ pé olóòótọ́ ìlú ìkà ìlú ni.
Ìkàlù ni, bẹ́ẹ̀ ni.
Lójú tí wọ́n ń sìn, SARS ń ba ìlú jẹ́.
Bẹ́ẹ̀.
Ọdún kìíní yẹn dẹ̀ wá wúlò. Ǹjẹ́ ń pé gbogbo protest tí wọ́n ṣe yẹn, ṣé ẹ̀ mọ̀ pé kò sí SARS mọ́, wọn cancel ẹ̀?
Ẹ kò wá sí SARS mọ́, wọn wàá gbóríyìn fún àwọn ọmọ tó ti kú báyìí.
Àwọn ọmọ tó ṣiṣẹ́ yẹn.
Tó ṣiṣẹ́ yẹn.
Ọ̀rẹ́ nìkan ni à.
Wọn à gbóríyìn fún wọn.
Ẹnìkan ní lóòótọ́ kò sí SARS mọ́, ṣùgbọ́n tán kàn rí ni pé wọ́n kàn pààrọ̀ orúkọ SARS ẹ. Mo ní ìyẹn gan náà lásán ara ẹ̀ ni.
Ara ẹ̀ ni.
Kò SARS kan tán ń pè ní SARS mọ́.
Wọn à gbóríyìn fún wọn.
Ok, ibi tẹ́ ń lọ́ṣẹ̀ wá yé mi.
Àwọn ọmọ tó kú, wọn à gbóríyìn fún wọn.
Pé àwọn ọmọ tó ṣiṣẹ́ yẹn ẹ̀ kan lè sọ pé ẹ̀yin ọmọ yìí, kò yẹ kí ìjọba wá rí onírè ọ̀tá.
Torí ìbò tí àwọn ń lé lọ́ṣẹ̀ náwọn ti cancel SARS tó fi change sorúkọ míì.
Kò yẹ kí ìjọba rí ọ̀tá.
Bọ̀ Nínú ìjọ, nínú àwọn ìjọba wa, inú wọn ò dùn sí nǹkan tí àwọn ọ̀dọ́ ṣe ń gbà yẹn.
Ó sì yẹ kí inú wọn dùn.
Torí ẹ̀ mo fi sọ níbẹ̀rẹ̀ tó yẹ pé àwọn ọ̀dọ́ wọn ti ta ọjọ́ ọ̀la wọn fún àwọn tó ń lèdí wa. Ara rẹ̀ tí mo ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn. Ìṣẹ̀ṣọ́ ẹ kí irú báyìí máa ṣẹlẹ̀ káwọn ọ̀dọ́ sì máa sáré tẹ̀lé àwọn olóṣèlú kiri. Tá a bá parọ́ tara wa jẹ́, Aláàjì, nígbà tí campaign governor bá tún bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ máa ráwọn ọ̀dọ́ tá a máa jáde, àwọn ọ̀dọ́ tó yẹ kán jáde wípé àwọn ò ní campaign fún governor àyàfi tí a bá wá justice fún Mohbad. Ẹ wá wò bóyá wọn ní wá justice jáde fún Mohbad, ṣùgbọ́n kàkà ṣe bẹ́ẹ̀, àwọn youth leader wọ́n á ti fowó dí àwọn kan lẹ́nu. Ìbá ti ń pín 5,000 fáwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ó gbà, wọ́n á tún sáré tẹ̀lé wọn lẹ́yìn.
Ẹlòmíì, mo rí ẹnìkan tí ń campaign jọ kan, ǹjẹ́ ẹ mọ̀ pé búrẹ́dì àtàkàrà ni háfà wọn yẹn, búrẹ́dì àti àkàrà.
Yóò débi kan lára tí wọ́n á mú pure water sí, yóò dùn mí kan lára, yóò ṣe rìnrìn 2 hours àbí parí o. So alájẹ́ iná ẹ̀ wò, nígbà táwọn ọ̀dọ́ a rí bí wọ́n ṣe ń ṣe justice ọ̀rọ̀ Mohbad báṣubàṣu, a rí bó ṣe sọ̀rọ̀ àwọn ọmọ ní EndSARS báṣubàṣu, kò tí ẹ̀ wọ́n tí ẹ̀ declare èdè fún láti remember àwọn ọmọ tó kú nípa ọ̀rọ̀ struggle EndSARS. Àwọn adíṣe mọ̀dọ́ náà láti padà dìde tí wọ́n á máa láti máa campaign gbà tí àsìkò ìbò bá tó, àsìkò campaign bá tó, àwa ọ̀dọ́ ìnira tún máa dìde. Àti gbàgbé pé àìmọye àwọn kan lára wa tán ti pa. Ẹnu àwọn ọ̀dọ́ kò, ẹnu wa ò kò.
Ó dẹ̀ yẹ kẹ́nu kò.
Sọ tó bá sọ pé alájà iná ẹ̀rí lọ bẹ̀rẹ̀, Ṣebí kan ni Very Dark Man ṣe yẹn, ọ̀dọ́ mélòó ló support Very Dark Man? Akọ́fíwà kan sọ pé ó fi ń gbowó ni, àṣírí ẹ̀ ti tú. Alájì ń jẹ́ mi pé táìmù tí wọ́n gbé Very Dark Man ní báńkì tó ti gbé ní GT Bank lórí social media, jẹ́ pé inú àwọn ọ̀dọ́ kan ń dùn
Pé wọ́n gbé
ipe ṣó nìkan ni, ṣó nìkan ni.
ẹlòmíì ṣàbàjẹ́.
Ibẹ̀ mo ti mọ̀ pé ó ṣe mí fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ra wa bí ẹni pé kí ṣáà ti rí tààrọ̀ jẹ, kí ti rí tọ̀sán jẹ. Àrò ọjọ́ ọ̀la pé ọjọ́ ọ̀la tèmi náà, èmi náà fẹ́ jẹ́ kó dára. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ Nàìjíríà ò rò bẹ́ẹ̀ o. Àwọn olóṣèlú àtọ́fẹ́ jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn dá, wọ́n ti kó wọn travel lọ sí Amẹ́ríkà, kó wọn lọ sí London, kó wọn lọ sí Canada, kó wọn lọ sí Germany. Àwọn olóṣèlú tó fẹ́ jẹ́ kọjọ́ ọ̀la ọmọ wọn dá, wọn jẹ́ wọn lọ school ní Nàìjíríà, wọ́n kó wọn wá sí Ghana láti wá sanwó owó burúkú, dollars náà fi ń sanwó Ghana bíi àwọn ọmọ olóṣèlú.
Àbí
Wọn tó kí n wọ bọ́ọ̀sì wa, àmọ́ tó yẹ pé mọ́tò káà náà fi drive wọn wá láti Nàìjíríà wá síbi tí ààrẹ gbé mọ́tò padà. Àwọn ọmọ olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ wọn lọ iléèwé níbí pẹ̀lú dọ́là náà fi ń sanwó. Wọ́n ti ń wá ọjọ́ ọ̀la fáwọn ọmọ tiwọn. Àwọn ọ̀dọ́ táwa wà ń bẹ̀, kí ló dé tí àjà fún ọjọ́ ọ̀la tiwa? Kọ́mọ́ pa mí, kọ́mọ́ pa mí, wọ́n dẹ̀ ń pa wá lójoojúmọ́. So tẹ bá rí bẹ́ẹ̀ tẹ mú Aláàjì tí máa ń rọ́ ni irọ́ ni o, bòyá lé òótọ́ ni, nítorí pé Mohbad náà jáde lára àwọn protest fún EndSARS, torí pé Mohbad náà jáde.
So kìíní yẹn fẹ́ jọ bẹ́ẹ̀.
Wọ́n ṣe protest náà ní Ìbàdàn. Kárí pé bàtà ṣe protest ní Ìbàdàn, kárí opposition ló wọlé ni, gbogbo àwọn artist tó lọ bẹ̀ ń gbà yẹn, wọ́n fojú tí wọ́n náà hàn yìí mọ́.
Ókè láwọn tó lọ ṣe tìbàdàn náà gbà yẹn.
Àwọn tó ṣe ti Ìbàdàn náà, kárí pé opposition ló wọlé ni.
A ní gbogbo gba wọ́n á pàdé ọlọ́pàá mi báyìí, wọ́n á bí pé ṣé ọlọ́pàá ni, ẹlòmíà ní photographer lòun.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò gbà tí president wa lose election lẹ́kọ̀ọ́, ẹ wọ ẹnu gbà yẹn bí gómìnà ṣe ń sáré kiri láti spare part lọ sí church, lọ sí saloon tó ti ń ṣerun, wọ́n ń lọ kiri lọ campaign bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń dẹ́rìn pa yín. Kọ́mi yẹn máa ṣe wòlímọ̀, tẹ bá invite governor yọ wá.
Yóò wá ń gbà yẹn.
Kọjá wòlímọ̀ ní àdúgbò.
Wọ́n lọ ṣọ́ọ̀bù yá dresser.
Kódà tí wọ́n bá wòyẹn dirun, wọ́n jàgbàdo sísun.
Wọ́n lọ spare part, ẹ̀ ń jàgbàdo sísun látàrí pé ẹ rí pé àwọn olórí ààrẹ gan lulẹ̀ lẹ́kọ̀ọ́.
Àwọn olóṣèlú mi wọ́n ti sí èrè.
Wọ́n sì ń lọ kiri bẹ́ẹ̀.
Kéèyàn máa jàgbàdo etí ò lè jẹ láéláé, bọ̀ wọ́n struggle wọ́n jẹ́.
Ṣùgbọ́n nígbà tá ti wọlé nísìn, wọ́n padà lọ sí ṣọ́ọ̀bù mẹkáníìkì mọ́ ẹ, wọ́n máa ń tún gan, wọ́n padà lọ jàgbàdo mọ́ báyìí.
Láti wọ́n lọ ṣọ́ọ̀bù mẹkáníìkì, wọ́n bá wọn wọ́n bá wọn tù
Ṣùgbọ́n tán nídìí síìtì wọ́n jáde sí àwọn ọ̀dọ́. Kí ló dé tí àwọn ọ̀dọ́ wa lọ opportunity láti lé wọn ní kán lé wọn bí ẹran?
pé bàbá ẹ wá ẹ rí bi dé sí.
Ẹ lé wọn bí kankan, kéèyàn lé àwọn olóṣèlú yẹn bí ajá, torí pé wọ́n rí àwọn agàtàn ń darí bí ẹ pa àjẹ́ kankan.
Ṣùgbọ́n tó jẹ́ kọ́rọ̀ yẹn ó dùn sọ díẹ̀ kò kọjá wípé wọ́n ti president wọlé already tiẹ̀.
Bẹ́ẹ̀ni,
So wọ́n ti mọ̀ pé power ti wà lókè.
bẹ́ẹ̀ni, láàfù
Tó bá gbà láàfún nínú Èkó yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́jọ́ tó dìbò president, àyè gbẹ̀gbẹ̀ tá a sọ yìí tá a sọ kọ́ la mọ̀ sọ.
òun náà dìbò gọ́vnọ̀. Bẹ́ẹ̀ni, ohun tá à ń sọ kọ́ la sọ sórí iṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. Mo máa ń sọ lórí ètò pé táwọn family Àlọ́ba tí wọ́n bá tètè take it step kọ́ ètè ṣe tó yẹ ká ṣe, ọjọ́ kan ọjọ́ kan níjọba ìpínlẹ̀ Èkó jáde wípé ẹ wá, ẹ ń fi òkú ọmọ yín, ẹ fi ń da píìsì ìpínlẹ̀ Èkó láàmú. Ẹ lọ, gómìnà dẹ̀ place order pé kán lọ gbọ́ ọmọ ẹ, kán lọ sí. Kí wàá la fẹ́ ṣe?
Ẹ wá jẹ́ ká wò ẹ wá jẹ́ ká wò tí àbá wa ní parọ́ tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó máa jẹ̀bi àwọn fámìlì tó ní Mohbad?
Bẹ́ẹ̀ni,
Torí wọ́n máa sọ pé a ti wò yín tó gbogbo bẹ́ẹ̀ ṣe ń display tẹ́ ń ṣe wóróworó lórí social media yẹn, à ń wò yín, a ṣe bẹ́ẹ̀ máa rí ọ̀nà àbáyọ. Nígbà tẹ́ ẹ̀ ti rí ìjọba ń pàṣẹ fún yín báyìí pé kẹ́ ẹ lọ sí ọmọ yín.
bẹ́ẹ̀ni,
Ẹ dákun, kí la fẹ́ máa sọ?
kí la fẹ́ mọ sọ́mọ́ àtijọba bá pàṣẹ ìgbà tó ká ṣe rightful thing ní ìsìn, àwọn ìdílé Alọ́ba ò ṣe rightful thing ní ìsìn.
Láwùjọ nígbà wọ́n fẹ́ gẹ́ẹ̀tì gbogbo kìíní yẹn, wọ́n máa dújú kìíní yẹn rú.
Gbogbo
Ṣùgbọ́n kò bá títí dùn yàn, Barrister ní tààràtà ò dùn yàn bíi tẹ́ni tó jẹ́ wọléwọ̀de pẹ̀lú wa. Ṣẹ́rí aráta tó bá fẹ́ mú yín, wọ́n á máa wá nǹkan kékeré láti máa fi bring yín down.
wọlé
Ẹ̀gẹ́ tí ò bá jẹ́gbà tí ẹni tó jẹ́ ẹni tá a jọ ń deal tó àgbà ṣé pé máa yín náà tó
wọlé sí lára bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ó dàbí pé tán sọ ń pa àwọn òótọ́ ni o, because tí yóò bá jẹ́ pé nǹkan kan ṣe, kò sí nǹkan tí blogger lè sọ. Ẹ pé wọ́n ti ń sọ tipẹ́. Akàn wéfẹ̀, akàn bá tiwa lọ, akàn ọtí wa tá ara àwọn náà ń bẹ. Ah, ẹ̀yin náà tó wà ń bẹ̀ yẹn.
Ẹ tún wà ń bẹ́ẹ̀.
Ó túmọ̀ sí pé ẹ̀yin náà mọ̀ nípa ẹni yẹn.
Ọ̀rọ̀ Mohbad, Alhaji, táwọn ẹbí alọ́bọ̀ bá wà àkànṣe sí i, bá ṣe jókòó rẹ̀ títí tí 2 years ó fi pé o, tí wọ́n á tún ṣe 2 years remembrance Mohbad, wọn àdẹ̀ tí ì sin, àdẹ̀ tí rí justice. Bó mi ṣe wo sàkó ọ̀rọ̀ yìí lọ, mo ti máa ń sọ, Alhaji, màá sì tún máa tún sọ, ká má jẹ́ kí ìjọba dìde lọ́jọ́ kan sọ wípé òkú Mohbad ẹ fi ń dá wàhálà lẹ̀
Ẹgbẹ́ ìtẹnumọ́rọ̀ yẹn. Ọjọ́ tó bá ṣẹlẹ̀ kò fi ní tiẹ̀ ìjọba tó rámọ̀ pé ti sọ bẹ́ẹ̀.
Wọ́n gbé kan lọ sí.
Àwọn àdẹ̀ fún alára excuse ọ̀dẹ̀ máa mú wa náà ni pé a ti fún yín ní enough time.
Enough time. Wọ́n ní ẹ lọ sí.
A lè rí pé ẹ̀ ṣe kankan lórí ẹ̀. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀ wò òun náà ni ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí wa nígbà tí wọ́n fi ń tó wa létí pé ṣé a lérò wípé orin tí Mohbad lọ kọ ní Lekki toll gate lásìkò tí wọ́n ń ṣe EndSARS, wọ́n ní ṣáà lérò pé bóyá jíjẹ́ kan tó náà jẹ́ kan lára àwọn tí ó lọ fi ẹ̀hónú hàn ìjọba ìpínlẹ̀ Èkó ní Lekki toll gate, wọ́n ní ṣé a lérò pé bóyá ó ṣokùnfà nǹkan tíjọba ìpínlẹ̀ Èkó gan-an tí ò fi jẹ́ kí ìdájọ́ òdodo wáyé níbẹ̀ yẹn. Ọdún náà ìdájọ́ òun náà wulẹ̀ máa ń ṣe ní Nàìjíríà tẹ́lẹ̀ bọ̀ títí ẹ̀ náà ṣá gbogbo ẹ̀ tí ẹ̀ súyàn bí ọ̀rọ̀ tẹ́ sọ́lẹ̀ kan ayé gbẹ̀gbẹ̀ ẹni justice ojú 1%
1% ni justice in Nigeria.
Ẹ̀ tiẹ̀ fún 5%.
Alhaji, 1%, torí pé kò ẹ̀ lé. Ẹ jẹ́ ká ka nǹkan kan tí wọ́n ti ṣe Nàìjíríà tí wọ́n dẹ̀
Táàrí pé gbogbo ayé gan dẹ̀ sọ pé ah, ìyẹn rèé.
Ẹni yóò lówó kò léyìn bọ̀ orí justice gbà.
Kò sí.
Ẹ jẹ́ àkájáde, kò sí, Alhaji, bọ̀ injustice ló pọ̀ ju Nàìjíríà. Bó ṣe injustice Nàìjíríà, 99% ní injustice, 99% ní Nàìjíríà. Kárí Naira Marley náà jáde bá wọn kọrin yẹn látàwọn gbogbo wọn, wọn á ní problem pẹ̀lú ìjọba.
Ṣùgbọ́n torí pé àwọn tiẹ̀ ìwúlẹ̀ ti súnmọ́, bí wọ́n bá súnmọ́ ìjọba, wọ́n ti súnmọ́ àwọn tó súnmọ́ ìjọba.
Wọ́n ti súnmọ́ àwọn tó súnmọ́ ìjọba, wọ́n á ti pè wọ́n pé ẹ má jáde o. Bẹ́ẹ̀ ni, Alhaji.
A ti ṣojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé láti jẹ́ pé kẹjájọ ẹjájọ fi òye mu, kájọ fi òye mu.
Mo dẹ̀ mọ̀ pé ká ní ìmọ̀lẹ̀ wà ní under record label Naira Marley gbà yẹn, wọn à ní jó jáde. Wọn à ní jó jáde.
Ok, ah, ok.
Wọn à ní jó jáde torí mi sọ́pọ̀ oṣù wà lọ́nà record label wọn. Tó bá lọ́nà record label wọn, kò ní jáde.
Àfikún
Tí Naira Marley ò bá sí ń bẹ̀.
Àfikún pípa tó lọ, bóyá wọn ò bá mọ̀ sí lókun.
Bẹ́ẹ̀ ni.
Bóyá wọn dẹ̀ gbàtẹ́gùn lọ tíṣì lórí wò jẹ́ ẹ ṣe freestyle pẹ̀lú àwọn. Àti ṣe ojú òpó Àti ṣojú òpó lẹ̀ o, gbogbo ìyàrá rẹ̀ àti ṣojú òpó lẹ̀.
Ìgbà tó lọ lọ́nà record label. Kàkà kí Naira Marley fi jáde, òun kọ́ mọ́ track ni, "How many people die for the street?" Kò lè yé wọn. Òun kọ́ múrin ni pé àwọn èèyàn jáde, wọ́n dẹ̀ pa one street, àwọn dẹ̀ bèrè pé èèyàn mélòó ló kú, pé wọ́n ní kò lè yé wa. Ó ti kọ́ múrin tiẹ̀.
Ètò kò yé wa náà nìyẹn, ẹja mọ béèrè àníyàn lọ tó. Ẹ̀yin ará ilé, àti ṣojú òpó lẹ̀, ẹ jẹ́ kí a sáré jọ sọ ní ṣókí.
Torí mo mọ̀ pé Mr. Eko tó lè bá àtàmọ́lẹ́ sí pé Mohbad ò sí record label Naira Marley mọ́ tó fi lọ sí show yẹn.
Hello.
Ọmọ ẹ ǹlẹ́, ọmọ Nàìjíríà rere.
Àwa nìyẹn o.
Ah! Màmá Yorùbá, Màmá Yorùbá.
Èmi nìyẹn, ojú yín ló máa ṣe, ẹ má worry.
Àmì o.
Ẹ sì ń pẹ̀gàn wá báyìí.
Ah, àti ẹ̀pẹ̀ gan yìí, tó bá ti yá kẹ́ ẹ pè wá.
Wá nìṣó.
Tó bá ti yá kẹ́ ẹ pè wá.
Ẹ má pẹ̀gàn wá nìṣó, ẹ má worry torí ẹ kì í sọmọ Yorùbá.
Ojúlówó ọmọ country Yorùbá tiẹ̀ nìyẹn Èkìtì, ká má parọ́.
Ẹ mọ nǹkan tẹ̀ ń rí jẹ nínú Nàìjíríà báyìí.
Ẹ ìyá Èkìtì, ẹ jọ̀ọ́, tí passport yìí bá ti jáde, ẹ jẹ́ mọ̀ káà náà lè ti.
Náà sísẹ̀ntẹ̀lé nì.
Ok.
Àbí ẹ má jẹ́ kó dún kàn yín, kì í ṣe passport lóyè.
Tó.
Káàkiri secretariat ló kàn báyìí.
Ẹ ibo wa secretariat yìí máa wà báyìí? Ibo ọ́fíìsì president wà?
Ẹ má ẹ ojú ló ń kán ẹni tó gbà fún, ojú ló gbà fún, kò sí ìgbà tí kò ní kàn. Ẹ ṣáà ní sùúrù.
Ká ní sùúrù, ó ti tán.
Ẹ máa wòran báyìí.
Ó ti tán mọ̀ wọ́n.
Ẹ máa bẹ ẹ nǹkan tó lọ ní Nàìjíríà ní tiyín, mo mọ̀ pé ó tẹ́ yín lọ́rùn. Ká ní pé kì í ṣàwa.
Yóò ṣe wá tẹ́ wa lọ́kàn, tẹ́ wa lọ́rùn o.
Ká ní pé kì í ṣàwa nísìnyí, wọ́n ti fẹ́ kàn yín wá Nàìjíríà.
Ọpẹ́lọpẹ́ yín o.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ìgbà ńlẹ̀ bá mọ̀ àwa là jẹ́ kí
Mọ̀mọ́, ọ̀rọ̀ rèé, kí lẹ rí sọ̀rọ̀ tá a gbé wá yìí?
Mo ń bọ̀ ná, àwọn tí Nàìjíríà ṣubú lù báyìí náà mọ̀ pé
Ìyá Èkìtì làwọn ń bọ̀ ná.
Ilé tó ìkámi lára lèmi bá sọ̀rọ̀ ìjà. Ṣé bóyá ilẹ̀ Yorùbá gan la tètè máa rí ìdájọ́ Mohbad yẹn ti mọ ni.
Ayé bọ̀bọ̀ ní kí yín.
Gbogbo àwọn òkúta àwọn ará Nàìjíríà sí ẹsẹ̀ ẹ̀ máa yọ síta nílẹ̀ Yorùbá. Tàbíọ́lá gan wọ́n sì máa jẹ́jọ́ ẹ̀. Tàbíọ́lá wọ́n sì máa jẹ́jọ́ ẹ̀. Bó ṣe rí nìyẹn.
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀ ní báwọn kí yín dáadáa.
Èmi ò kí ọ̀tá mi ní. Ọ̀tá mi ní, ọ̀tá mi láyé bọ̀bọ̀.
Mẹ́ẹ̀ sọ̀tà yín o, mẹ́ẹ̀ sọ̀tà yín o.
Ṣé Ghana tẹ wà yẹn, ṣé bẹ̀lẹ́ fẹ́ máa gbé lọ àjọlé dododo?
Aláàjì, Ìmọ̀ tí mo ṣe fáyé bọ̀bọ̀ o.
Ilé máa re. Ilé làbọ̀ sí mi oko. Iṣẹ́ táyé ṣe gbàyàn nílùú èèyàn, àyè ò gbàyàn nílùú onílùú.
Mọ mẹ́kìtì.
Èmi nìyẹn o. Bẹ́ẹ̀ ni, ṣe rí nípa ti ọ̀rọ̀ Mohbad tẹ́ sọ, wọ́n ọ̀nà méjì ló pín sí. Ó dàbí pé ẹ̀ṣẹ̀ méjì ni Mohbad ṣẹ̀ wọ́n báyìí, òun ló wá jẹ́ kọ̀rọ̀ lé kokoko tẹ́lẹ̀ yìí.
Ẹ̀ṣẹ̀ méjì.
Tí ìgbà ẹ́sàsì ó wà ń bẹ̀, tí ọba Ẹlẹ́gùṣì náà wà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ti lọ́ mọ́ra wọn báyẹn?
Bẹ́ẹ̀ni.
Ó ti lọ́ mọ́ra wọn, gbogbo wọn kákọ̀sì kankan dẹ̀ ní gbogbo wọn wà. Ọ̀rọ̀ tí wọ́n yẹn kò tẹ̀ tó nǹkan tá ń gbà lọ títí tí tó bá yẹ àmọ̀ pé àwọn náà ló wà nídìí ọ̀rọ̀ yìí tí ò jẹ́ kárí justice fún ọmọ ẹ̀ láti yọ ọjọ́ yìí. Kọ́ wé mọ́ra wọn, kọ́ wé mọ́ra wọn, kọ́ wé mọ́ra wọn bí ọmọ tó gbó lóbi kọ́rùn wálé ayé tó wé mọ́rùn ẹ̀. Nǹkan tó lọ́n bá máa ṣe ló máa ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Mo ti sọ, bọ́ba ayé ò bá da, ọba àrùn á da, ọba àrùn á da. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí ìyá Èkìtì ní sọ nìyẹn o. Màmá ní tí wọ́n dẹ̀ sọ yẹn náà, tí wọ́n dẹ̀ sọ yẹn dàbí ọ̀rọ̀ tá a ti sọ rí.
Ọ̀nà ibi táwọn náà ọ̀nà ibi táwọn náà gbégbá náà ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀ o. Pé ọ̀nà méjì.
Ẹ̀rí pígbà kan wà tá a máa ń sọ pé ẹ̀rí pígbà tá a ti bèrè làwa ti kọ́kọ́ sọ̀rọ̀ kan pé bí ìdájọ́ tilé ayé ò bá wá, ìdájọ́ tọ́lọ́wọ́ Ọlọ́run ó máa jáde.
Tọ̀run á wá o. Ó dájú. Ó dájú, ìdájọ́ Ọlọ́run dájú.
Àṣebẹ́ẹ̀ tiẹ̀ sọ̀rọ̀ tán nìyẹn.
Mo ní bọ́ba ayé ò bá da, kán mú gbogbo ẹ̀, kán wé mọ́ra, kán wé mọ́ra, kán wé mọ́ra bí ọmọ tó gbó lóbi kọ́rùn wá sílé ayé. Kán má jẹ́ ká rójú tọ̀rọ̀ Mohbad, kán má jẹ́ ká rí justice. Bá bí àwọn ìjọba Nàìjíríà tán bá jẹ́ ká rí ìdájọ́ fún Mohbad, ọba ayé máa da. Mo ní mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ilé ayé lẹwà, kákan gbà pé ẹ̀ tí rí, ká gbà pé ẹ̀ gbọ́ tẹ́lẹ̀ tó ti ṣẹlẹ̀ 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 sẹ́yìn. Ṣùgbọ́n ẹ rí tàbáṣà báyìí, ṣàbáṣà kúrò nílé ayé ìgbà tó lọ́n fìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ nà án. Hello?
À ń gbọ́ yín mà.
Tí Babangida rẹ fẹ́ sọ.
Babangida jàre.
Bẹ́ẹ̀ ni, Babangida.
Ǹjẹ́ Ọlọ́run kì í fìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ nà báyìí?
Ó fi jẹ́ o, ó fi jẹ́ o, ó fi jẹ́ o.
Ẹ mọ ó tọrọ ikú fúnra ẹ̀ báyìí kò rí.
Kò wá rí ikú gan wá wá.
Ó tọrọ ikú kò rí. O gbogbo owó tó ní, ṣé ó gbádùn owó òun? Ẹ mọ iye òkú tí Babangida pa.
Láfimọ́ ní ká lé ilé ayé mọ níwọ̀nba,
Àkàìmọye àwọn tó
Bẹ́ẹ̀.
gbogbo tó ní náà ní ọ̀gbádùn yẹn.
Àkàìmọye àwọn tó rì mọ́lẹ̀ láàyè. Ìkan gan tiẹ̀ tún wà báyìí, mo tún tiẹ̀ bóyá mẹ́mi tẹ̀ morúkọ tán pé bóyá Màlàmí ní báyìí, wọ́n lòun náà ń jìyà ẹ̀ṣẹ̀ báyìí, òun náà wú kalẹ̀ ní báyìí. Ó wú, ó dẹ̀ máa bẹ́ dànù ni. Gbogbo àwọn tó fayé nìyẹn lára, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó fayé nìyẹn lára tán pabiyamọ lẹ́kún, Ọlọ́run ó máa pa wọ́n sáyé ni. Ṣèbí ẹ ṣàrí ìdájọ́ tọ́lọ́ ń ṣe fún ẹ rí, ṣèbí ẹ rí ìdájọ́ tọ́lọ́ ń ṣe fún kí lorúkọ ẹ, eléyìí tó bá kíní ẹ tó pẹ̀lú Awólọ́wọ̀ jẹ́ tọ́jọ́ du kíní táwólọ́wọ̀ wọlé, tó jẹ́ pò náà gbé mandate Awólọ́wọ̀ fún Ṣàgárí. Ṣèbí ilé ayé ní Ṣàgárí wà tọmọ ẹ̀ márààrún tó perish lójú ayé ẹ̀, tó gbóhùn fúnra ẹ̀ náà tó wá fọ́ ẹ́. So ìdájọ́ Ọlọ́run òun ló jù nílé ayé, bẹ̀tà wa ọmọ èèyàn la kàn wá ìdájọ́ kíákíákíá. Ṣé àwọn ẹ̀sàsì tán fìyà jẹ̀yàn, ọmọ tó lọ kọrin ibẹ̀, ṣé kìí ṣe ara ọmọ Nàìjíríà ni? Àbí kìí ṣàwọn ọ̀dọ́ ẹlẹgbẹ́ ló ń jà fún ìgbà yẹn ni? Ṣé nǹkan táwọn ẹ̀sàsì ń ṣe fún ìyàn gbà yẹn, ṣé ó dáa ni?
Ṣé kì í ṣòun náà làwọn ọlọ́pàá wọn náà ìtúnra wọlé báyìí, tán pààyàn dànù torí 500, tán pààyàn dànù torí ₦200. Ẹ́ a mọ̀ pé wọ́n ti sọra wọn dọlọ́run, ṣùgbọ́n agbára tọ́lọ́run ti fi ń jẹ́ Ọlọ́run, agbára jùlọ yẹn ó fi hàn wọ́n. Torí ipòkípò tán bá ti dìmú ní Nàìjíríà yẹn, wọ́n ti gbà pé kò sẹ́ni tó lè gbà á lọ́wọ́ wọn mọ́. Àwọn ọmọ wọn náà tán dẹ̀ kó lọ sí oxide, a mà rí tútà àwọn ọmọ wọn náà pa níbí rédèédé jálajàla náà láyé wọn máa ń rì.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ so bàbá Mohbad, tó bá jẹ́ pé kì í ṣe pé ó fayọ̀ fọ́ ni, tí bàbá Mohbad tó bá ń ṣe pé ó fayọ̀ fọ́, tó bá rí ìdájọ́ fún Mohbad ní Nàìjíríà, gbogbo àwọn ọmọ Nàìjíríà kan wà ní diaspora, wọ́n ti rẹ́dì àti gbé ẹjọ́ yẹn lọ sí kóòtù ìgbìmọ̀ ìjọ àgbáyé fún bàbá Mohbad. Bẹ̀tí ṣe nǹkan tó wá fi san fún oníkálukú tó lè jẹ́ fún oníkálukú tọ́nà fún mọ́. Ẹ́ torí níbi tó tíbi tó gbogbo èèyàn tó lè dé ìgbà yẹn pé a fẹ́ rí justice fọ́mọ yẹn, wọ́n ti volunteer pé táwọn ìjọba Nàìjíríà ò bá jẹ́ kárí justice yìí, pé wọ́n á gbé lọ sí pé wọ́n á gbé case, pé wọ́n á gbé kúrò ní Nàìjíríà, pé wọ́n á gbé lọ sí bòmíì.
Ó ga o.
Bẹ̀tẹ̀ ẹ àtòrí ọ̀gá ń jà, ọ̀gá níta ló jà lẹ́ǹkúlé, ẹ wáyé gbogbo wọn rédèrèdè níta. Ẹ ọlá àkàntẹ wọlá ọmọ yẹn pé kò lè sọ tẹnu ẹ̀ tán, àti ikú tán fi pa, àti ìyà tán fi jẹ, wọ́n fi ìyà jẹ lọ́jọ́ ayé ẹ̀, wọ́n tún fi ìyà ń jẹ òkú ẹ̀, wọ́n kò kú ẹ̀, wọ́n fi ń ráre. Ọlọ́run á wo ọjọ́ gbogbo yẹn, Ọlọ́run á rán àánú ẹ̀ sọ̀kalẹ̀, á jẹ́ kárí justice lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Torí kì í ṣe ìjà ara ọmọ yẹn nìkan ló lọ jà ní Lẹ́kì tó gèètì yẹn, kìdẹ́ ìṣòro nìkan ló lórí tó wà ń bẹ̀. Ṣé Mohbad nìkan ló lórí tó wà ń bẹ̀ ni? Ọba Ẹlẹ́gùṣì náà ó kú iṣẹ́ ẹ̀kọ́ tó bọ̀ máa bá lọ. Gbogbo wọn ilé ayé ẹ̀kọ́ náà máa ju sí wọn ní gbé sílé ayé. Òun fúnra bó ṣe ṣọmọ kékeré yẹn, tó bá ti mọ̀ ní ìmọ̀ ikú Mohbad, bọ́ba Ẹlẹ́gùṣì ṣe ṣọmọ kékeré yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa gbàdájọ́ tiẹ̀ nílé ayé. Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀. Ó dọ̀la.
Ẹ ṣeun, ẹ ṣeun mà, ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Ẹ ṣeun mà, ẹ ṣeun yéèkì.
Yeah. Oh.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò òun náà ni pé ǹjẹ́ a lè sọ pé kíkọrin tí Mohbad kọrin ní EndSARS, ẹ dẹ̀ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ EndSARS yẹn kò dùn mọ́ àwọn ìjọba ìpínlẹ̀ Èkó nínú. Ṣé a lè sọ pé orin tí Mohbad kọ, bó ṣe darapọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní Lẹ́kí tó náà dẹ̀ kọrin fún wọn bẹ̀, ǹjẹ́ a lè sọ pé bóyá ó ní nǹkan kan ṣe pẹ̀lú jíjáde tàbí rírí gbà tí a rí ìdájọ́ òdodo gbà lórí ọ̀rọ̀ ẹ̀? Bí àwọn kan ṣe sọ pé àwọn ń wòye sí pé bí Mohbad ṣe wà yìí o, wọ́n ní orin tó kọ lásìkò EndSARS yẹn, wọ́n níjọba ò gbàgbé. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé ṣé ó lè rí bẹ́ẹ̀ ṣá? Òun náà nìkan tá à ń gbé ẹ̀wò tí a ní kẹ́ bá wa dá sí. +233, studio line wa nìyẹn o, +233 578 482 980, +233 578 482 980. Nọ́mbà yìí ló já sí studio. So ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ ní yéèkì ti sọ yẹn, ibi tó padà parí ọ̀rọ̀ sí náà ni pé wọ́n ní bí ọba yìí ò bá lè mú wọn, wọ́n ní tọ̀run wò wọ́n
Bẹ́ẹ̀ni, tọ̀run ó mú wọn. Ó yẹ ká fapá bí wà lájò yìí. Ó yẹ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ artist ò jáde tán jọ̀dọ̀
tí wọ́n dẹ̀ jáde.
wọn àdẹ̀ jáde fún EndSARS yẹn.
Òun náà ní ara rú ẹ̀, àpẹẹrẹ irú ẹ̀ náà lẹ ti sọ lẹ́ẹ̀kan yẹn.
Ìbẹ̀ láti rí i pé àwọn kan tí wọ́n súnmọ́ àwọn ìjọba, wọ́n ti pè àwọn artist lè pè pé ẹ má bá wọn jáde o, ẹ má bá wọn jáde.
Torí ẹ ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, ibi lọ́rọ̀ dẹ̀ máa fẹ́ parí sí pé wá o, ẹ lágbájá, má jẹ́ ká rí ẹ kí.
Meanwhile, tí wọ́n jáde tán ń ṣe fún ètò peaceful kìíní náà ń ṣe tábà gbogbo ẹgbẹ́ yẹn, gbogbo tó ń tágì náà ni peaceful protest, peaceful protest. Kò sí ẹ tó ń báyàn jà, kò sí ẹ tó ń ṣe kankan ní ìgbà protest yẹn. Ṣùgbọ́n àwọn ìjọba gangan ni wọ́n da protest yẹn rú, torí nǹkan táwọn ọ̀dọ́ sọ ni pé tí ìjọba ò bá dá wọn lóhùn, àwọn ò ní kú òun bẹ́ẹ̀ làwọn artist fi ń jáde.
Bẹ́ẹ̀ ni
Àwọn ọ̀pọ̀lọpọ̀ dẹ́ sponsor àwọn tó wà mẹ́ta fún wọn lóúnjẹ. Ìjọba ìpínlẹ̀ Èkó wa sọ ń gbà yẹn pé wọ́n di ojú títì, àwọn tó fẹ́ lọ bí iṣẹ́ wọn jẹ́ káráyè lọ bí iṣẹ́.
ẹ ṣẹlẹ̀ pé protest.
Ṣé nǹkan táwọn ọ̀dọ́ wa ń jà fún gbà yẹn, ṣé kò tọ́ ni? Ṣé kò tọ́ ni? Lọ́wọ́ sọ pé àwọn ọ̀dọ́ Wọ́n à ń sùn lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó, torí pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ gbà yẹn, Aláàjì, kò yẹ kí irú gómìnà kó tún wọlé ẹlẹ́ẹ̀kejì, kò sí bó ṣe lè ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ọ̀dọ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ.
Ibi tó yẹ ká jáde sí, àjáde sí.
Ọ̀dọ́ náà ló fọ̀dọ̀.
Kì í ṣerú pé bí àwọn ọ̀dọ́ ṣe kú ní EndSARS kí gómìnà wa wọlé ẹlẹ́ẹ̀kejì. Ìgbà tó pé 1 year anniversary, ebi wọ́n tún order statement pé kí anybody má jáde fún any anniversary gbà yẹn fáwọn tó kú. So tá a bá sọ pé bóyá torí ẹ̀, bóyá torí pé Mohbad jáde tó náà lọ kọrin bẹ́ẹ̀, bóyá nìkan tó fi affect justice yìí, ó lè òótọ́ alájọ, ó lè jẹ́ bẹ́ẹ̀, torí wọn táwọn tó kú ní EndSARS gan tó pé one year, àwọn ìjọba ìpínlẹ̀ Èkó tó wọ́n tún wà náà sí pé kí anybody má jáde láti demonstrate, torí ẹ̀ làwọn macaroni ṣe jáde tó fi gbé wọn.
Torí Ok, wọ́n fi gbé wọn gbà yẹn.
Wọ́n gbé wọn ní one year remembrance tó jáde.
Tó a jẹ́ pé nítorí ọ̀la àtàwọn ètò tá a ti nílẹ̀ fọ́la, ẹja máa lọ for now, ẹja máa lọ lé for now.
Wọ́n gbé àwọn artist, wọ́n gbé everybody. Alájẹ, ẹja advice àwọn àwa ọ̀dọ́ wa.
Ok.
Torí ẹ̀ tábàwò ní ìsìn bí o mọ àwọn ìpínlẹ̀ yòókù o, bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, next year wọ́n máa dìbò another governorship election.
Gómìnà ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ general àtàwọn yòókù máa di 2027.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ wọ́n dẹ̀ ṣe ń kanra pé kò sówó, kò sówó nípínlẹ̀ Ọ̀ṣun. A máa jókòó pé kò sówó, kò sówó, tí àwọn olóṣèlú bá dẹ̀ tún jáde pé àwọn fẹ́ campaign, àwọn ọ̀dọ́ adé jáde, wọ́n tún máa jó tẹ̀lé wọn kiri.
Ẹ̀ tuntun jáde yá.
Ara táwọn sọ ní Aláàjì, nígbà tí president wá fún iléyà ní Lagos State, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tuntun jáde. Àníkẹ́mọ̀ ọkọ̀ president, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fẹ̀hónú wa hàn. Ọ̀dọ́ mélòó ló ń jáde yunifásitì tó ríṣẹ́?
Ká máa forí ọ̀fẹ́ sọ nǹkan tá a fẹ́ fún wọn.
Ká máa fọ́nrán ọ̀fẹ́ sọ̀kan tá a fẹ́ nígbà tá a bá rí wọn, kì í ṣe pàtàkì bá ká máa káwọ́ sókè, ká máa jẹsẹ̀ mọ́lẹ̀. Tá bá ti rí pé ìta àmọ́ náà ká káwọ́ sókè, ká jẹsẹ̀ mọ́lẹ̀, wọ́n ti wọ́n pé kẹsẹ̀ wa tó délẹ̀, wọ́n máa fi 5,000 léyìn lọ́wọ́. Wọ́n wò pé ìpè ìṣòro wa tán.
Ìgbà míì wọ́n tiẹ̀ ní fowó lẹ̀ kẹ́sẹ̀ tó délẹ̀ báyìí, àwọn ti lọ tán.
Ní táwọn ọ̀dọ́ máa ń ṣe, táwọn olóṣèlú fi máa ń rí wa pé àṣetán láti jọ, táwọn náà bá dúró tẹnu wa kò, àwọn náà mọ̀ ìpa àṣetán.
Tá a bá ní tó sọ fún wọn pé àwọn ọ̀dọ́ mọ̀ ń bínú ọ̀ lọ fún ọ lówó báyìí, wọ́n máa gbàgbé sísìn.
Àwọn ọ̀dọ́ ń bínú lọ fún wọn bẹ́ẹ̀ ni. Mo sọ fọlájì pé àgbúrò youth leader ní ìsìn, ẹ jẹ́ kí campaign bẹ̀rẹ̀. Àlàjá àgbúrò youth leader ní street kọ̀ọ̀kan. Àwọn ọ̀dọ́ wa, àwa nìkan la lè tún Nàìjíríà ṣe. Mo rò pé ìyá Èkìtì tó ń gbọ́ wa tọ́tà wá ń dó lórí pé ká pín Yorùbá Nation lónìí, Yorùbá lọ́la. Àwọn tá a ṣe wé wọ́n máa jẹ ìjọba lọ́lé wa lórí. Ọdún mẹ́rin mẹ́rin ó mọ̀ pé wọ́n sì máa jẹ ìjọba lọ́lé wa lórí. Á sì jókòó lórí pé a fẹ́ Yorùbá Nation, a fẹ́ Yorùbá Nation.
Ẹ mọ́ sí àgbọ̀, tá a bá rẹ tó lè fún wa Yorùbá Nation lọ́la, ẹ lè pè wá lórí fóònù o.
Bẹ́ẹ̀ ni àwa náà ṣe tán.
+233 557 àbí kí tiẹ̀ nọ́mbà yìí tiẹ̀ mọ́ nọ́mbà gan mọ́.
Ṣùgbọ́n à sọ̀rọ̀ Yorùbá Nation, Aláàjì, à sọ̀rọ̀ Yorùbá Nation, fine.
Tẹ bá rẹ tó lè fún wa lọ́la, ẹ dákun ẹ pè wá, wa náà tẹ̀lé yín.
Mo sọ lẹ́ẹ̀kẹ́ pé ọdún 2 president ṣe pé wọ́n tún ti ń campaign.
Láì tí ìlú méjì yòókù.
Wọ́n ti ń campaign next one sílẹ̀.
Wọ́n tí ìlú méjì yòókù tán o.
Bẹ́ẹ̀ ni, mo ní kó mo ti rí pósítà, mo ti wọ́n ti ń campaign. Àwọn ọ̀dọ́ kan tún kóra wọn jọ tó ń jẹ́ APC Youth Wing, wọ́n ti ń campaign lẹ̀ fún ìjọba Bọ́lá Ahmed Tinubu ti next 4 years. Tọ́tẹ̀ jẹ́ next year ní ìsàsọ pé àwọn kọdún kan ni o, ó pọ́dún 2 nísìnyí, wọ́n ti ń campaign sílẹ̀. Àwọn ọ̀dọ́ ló yẹ ká dìde, ká náà dúró pé àfẹ́ àwọn ìjọba ìmọ̀, ṣùgbọ́n tábàlà ń dúró Yorùbá Nation, Yorùbá Nation, sáwọn ìjọba ẹni wọ́n sọ pé ó yá o, ó yẹ jẹ́ ká pín ni ibi tí ń rówó kò lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ báyìí, yóò dàbí pé àwa tá a jẹ́ Yorùbá gan lọ ta Yorùbá, àfẹ́ Yorùbá Nation. Bí ọ̀tá Aláàjì sọ, tẹ́bàrẹ́ tó ṣe tán láti fa Yorùbá Nation, ẹ pè wá. Àjẹtọ́ lórí rédíò wa láti gbé ń tàn jáde ìpè Yorùbá Nation, Yorùbá Nation.
Àbáwọn èèyàn tiẹ̀ mọ tá à ń sọ ni Yorùbá Nation yẹn, tá a bá lè rí ìgbà tí máa ń tẹnu mọ́ ní tó dáa jù láyé àtọ̀run nìyẹn.
Ebi ẹ ti sọ ìpè tẹ́wá tirẹ̀ tí ó gbé Yorùbá Nation fún wa.
Ẹ pé ẹ pè wá.
Á gbé sórí rédíò, á polongo ẹgbẹ́ afẹ́ gbé Yorùbá Nation, ṣùgbọ́n gbà tí ò bá sí,
Ṣùgbọ́n ẹ má jẹ́ ká kàn máa fi ẹnu kàn bí gbàtà kan múra wá ṣeré.
ká máa pẹ̀lú pé a fẹ́ gbé Yorùbá Nation.
Àwájọ gbàtà múra wá ṣeré.
So tá a lè ṣe ni pé káwọn ọ̀dọ́ ká dìde lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ń dákọ̀ Yorùbá Nation, ẹwà àgbà tá ti dákọ̀ Yorùbá Nation, ààrẹ Tinubu wọlé o, ọdún 4 wọn ti ń lò lọ yìí. Àwọn mọ̀ pé Yorùbá Nation
Irọ́, ọdún 4 kọ́, ebi lẹ́sọ̀ lẹ́ẹ̀kan pé wọ́n ti lo méjì tán, wọ́n tún ti polongo méjì mi, méjì tó kù wọ́n fi ń polongo mẹ́rin tó ń bọ̀ ni.
wọn ti lọ méjì méjì míì, wọ́n fi polongo mẹ́rin mẹ́rin tó ń bọ̀. Ẹ wo irú Benue tẹ́ ta sọ́lára Aláàjì, Ààrẹ ò lọ síbẹ̀. Kánígbà campaign ni wọ́n ti fly dé bẹ́ẹ̀ láàárọ̀.
Ẹ wo gbogbo 36 states tí wọ́n ti mọ́ campaign.
Tó mọ́ campaign.
Àsìkò campaign wọn yẹn, Ẹ ní gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ pé wọ́n attack anybody.
Wọ́n máa ń lọ. Pé nǹkan ṣẹlẹ̀. Àdúgbò pé o tó lè sọ aláàjì.
Kí ló dé bá dìtọ̀ lọ́mọ attack wọn?
Aláàjì, ọ̀rọ̀ lẹ tún sọ gbogbo tí campaign máa ń lọ, bẹ́ẹ̀ ni.
Ẹbí wọn lọ campaign bọ̀nù, wọ́n lọ Benue, wọ́n lọ Anambra, wọ́n lọ Maiduguri, wọ́n ṣe gbogbo ẹ̀.
Alájọ, ọ̀rọ̀ lẹ tún sọ yóò ìgbà campaign, àwọn darandaran wọn kì í attack.
Ìkẹ́kọ̀ọ́ ilé tí wọ́n gbà La fi máa ń béèrè pé ẹ̀yin ìjọba ìjọ, ṣé ẹ mọ̀ ń pa àwọn darandaran tó ń tú jáde?
Ẹ̀ẹ́dẹ̀ wòrò yìí tẹ́ ẹ kà látàrí Goodluck Jonathan àti ráwọn ọlọ́pàá lọ síbẹ̀.
Ẹ gbọ́ pé àmọ́ wọ́n ti rán wọ́n ti rán wọn lọ.
Ayé Buhari àti ráwọn ọlọ́pàá lọ síbẹ̀. Kíní kan mo ti ráwọn ọlọ́pàá lọ síbẹ̀. Níta mú padà gbọ́ nìyẹn. Ó dáa.
Ń gbọ́ bá dọ̀la àwọn ọmọ akọ̀tún wa bá wọn.
Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run jẹ́ kó dáa lágbọ́rọ̀ Ọlọ́run. Alẹ́ kan sí àwọn tí wọ́n ti bá ogun ti Benue lọ, kọ́lọ́mbà wọn tán sáfẹ́ rẹ̀, kọ́lọ́n tó àwọn ẹbí wọn, kọ́lọ́mbà tù wọ́n nínú. Apá bíi làwọn akí gbogbo wa o, akí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, kí n pé ẹ ṣe ojú òní tiwa kó ìgbà tá àtúnjọ máa pàdé. Lórúkọ TJ of Ghana, lórúkọ mi Bímbọ́ Lágbájú, lákì gbogbo wa pé eré o, eré kàbìtì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ìpàdé wádìí lọ́la nìyẹn o. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.